Ìbọn tá a ní Nàìjíríà ò lè kápá ohun tó ń bọ̀ yìí o, bò sí ara gbogbo Nàìjíríà. Gbogbo bàálù tá a ní ò mọ̀ lè kápá yìí ẹ̀ ní màmá wa bá wa dá sí o. Afẹ́fẹ́ kan máa fẹ́ lórílẹ̀‐èdè yìí o. Afẹ́fẹ́ yẹn máa fẹ́, gbogbo ìbọn tó wà nínú ìlú Baraka àbí tó wà l'Ábùjá àbí tó wà ní Zaria kò lè dá dúró. Ẹgbẹ́ lè yí o, Nàìjíríà gbọ́n tí mò ń wí bí wòlíì Ọlọ́run. Ọlọ́run ó túká, èmi Ọlọ́run máa túká, máa tún pín, máa pín ti Yíbò fún Yíbò, máa pín ti Yorùbá fún Yorùbá, máa pín ti Haúsá. Ṣùgbọ́n ti Haúsá, mo sọ bí ọdún 10 tó ń bọ̀, Haúsá ó gba ilẹ̀ rẹ̀ padà lọ́wọ́ Fúlàní. Haúsá máa gba ilẹ̀ rẹ̀ padà lọ́wọ́ Fúlàní. Ṣùgbọ́n báyìí, máa pín orílẹ̀-èdè yìí ni mo wí. Ogun ti bẹ̀rẹ̀, ogun ti bẹ̀rẹ̀. Gbogbo bá bẹ̀rẹ̀ ni òní dẹ́gbà kó o bá rò wípé àwọn ìyàwó adé bá wọn agbẹ́rẹ́ bá pé eléyìí pé wọ́n wá máa wọ́n wò wáyé kò ṣeé ná. Tinubu, Ọlọ́run sọ fún mi pé Tinubu kọ́ ló yanjú ẹ o, Tinubu kọ́ ló máa yanjú eléyìí. Afẹ́fẹ́ máa fẹ́ o dẹ̀ fẹ́ máa fẹ́fẹ́ tó fẹ́ yẹn, afẹ́fẹ́ tó máa fẹ́ ni pé Nàìjíríà máa túká. Wọ́n ti sọ̀rọ̀ 2025 lẹ́yìn torí pé nǹkan máa yí padà l'Amẹ́ríkà, nǹkan ó yí padà l'Amẹ́ríkà, nǹkan máa yí padà, yóò dẹ̀ dìjàgbà lágbàáyé.
Obìnrin ni ó wọlé àbí?
Obìnrin ò ní wọlé o. A máa rí 25, a máa rí happy new year ṣe.
Ṣùgbọ́n láti 20
Láti 25 ajá máa wo sinimá, a máa wo sinimá tó bá pọ̀.
Láti on the 1.
A máa wo sinimá, a máa rí sinimá.
Àwọn ìṣẹ̀lẹ̀ abàmì kan fẹ́ ṣe.
Mo láa máa rí sinimá.
Báńkì, àwọn báńkì tó wà Nàìjíríà máa ní problem. Àwọn báńkì ńláńlá mẹ́ta máa ní problem.
Ńláńlá mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo gan ni Ọlọ́run pàṣẹ fún pé kí wọ́n máa san ìdá mẹ́wàá yẹn? Àwọn wo ni, nítorí àwọn wo ni wọ́n ṣe ń san? Àwọn wo ló wà?
Ìjọ tí ò bá gba ẹ̀dá mẹ́wàá lọ́wọ́ ọmọ ìjọ, ó ń fẹ́ kí gbogbo àwọn ọmọ ìjọ yẹn pátá kàn ya kú rẹ̀ tẹ̀ olòṣì. Ìdá mẹ́wàá ò kì í ṣe ẹnu bodè sí ìjọba Ọlọ́run o. Ìdá mẹ́wàá ṣe ẹnu bodè sí ìjọba Ọlọ́run. Ó wà fún ọ wípé kí wọn náà lè ní afẹ́ nínú ayé yìí ni. Afẹ́ ni ìdá mẹ́wàá máa mú wá fún ọ. Kí là ń pè ní afẹ́? Ó máa ṣínà àánú fún wọn gan.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń rotuwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàánú, ọba tó dá ayé, tó dá ọ̀run, tó ní ohun gbogbo níkàáwọ́, tó tún fún wa láǹfààní láti tún fojú gan ní ara wa níkànnì Yorùbá Gidi TV. Lórí ètò yìí lẹ́ẹ̀tún ti gbọ́rọ̀ tí ó ṣàyè gbogbo wa láǹfààní. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Ǹjẹ́ lónìí á sọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ìgbàgbọ́ àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì. Ẹ káàbọ̀ sórí ètò.
Thank you.
Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn wa tó wà káàkiri àgbáyé.
Orúkọ mi ni Prophet John Ogundele.
Ẹ já bẹ̀rẹ̀ báyìí láti inú nǹkan tí gbogbo Kìrìsìtẹ́nì gbàgbọ́, tí wọ́n gbà pé òun náà ni yóò jẹ́ ìtọ́sọ́nà fún gbogbo ọmọlẹ́yìn Kristi. Kí sì ni nǹkan ọ̀hún? Bíbélì ni.
Bẹ́ẹ̀ni.
Àti láǹfààní àti bá àwọn wòlíì àtàwọn pásítọ̀ kan pàdé tí wọ́n sì ti sọ oríṣiríṣi nípa Bíbélì. Kó tó di pa àtẹ̀síwájú, ẹ jẹ́ ká mọ̀ yín dáadáa. Kí lórúkọ ìjọ yín àbí ilé ìjọsìn yín?
Orúkọ ìjọ wa ní Recreation World Apostolic Church, orí òkè ìsinmi. A dẹ̀ wà ní number 24 Ọ̀fọ̀lá ní Ìkànnà ní oko ọba Agége, Lagos.
Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ ká wá padà wá sórí ipò tí nǹkan wà lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. Oríṣiríṣi àwọn wòlíì ló máa ń sọ àsọtẹ́lẹ̀ Àwọn kan láwọn ti sọ tẹ́lẹ̀ pé yóò rí bẹ́ẹ̀. Bóyá ó ní nǹkan tọ́lọ́run sì fi hàn yín nípa ipò tó orílẹ̀-èdè wà tàbí ibi tá à ń lọ nílẹ̀ yìí.
Ibi tá à ń lọ ń gbé, ibi tá à ń lọ báyìí àti débi tá à ń lọ.
Níbo là ń rè?
Àti débẹ̀.
Níbo ń bẹ̀?
Bóòlù ṣe rí àyíká, bóòlù ṣe rí gbòòrò, ṣé mo ti ń kékékéké wọn dáhùn? Àti Ọbásanjọ́ ni o, àti Babangida ni o, àti Abubakar ni o, àti Jonathan ni o, àti èyí tó wà ní bikini ní ìtọ́jú pọ̀ ń tọ́jú màlúù, Buhari, àti ẹ̀dẹ̀ ọ̀gá tó wà mí báyìí, Tinubu, gbogbo wọn mo ti ké sí pé ẹ pè pàdé àpérò. Ó wà lórí YouTube, ó wà ní gbogbo ẹ̀. Ẹ pè pàdé àpérò, Ọlọ́run ló ti bínú. Orílẹ̀-èdè ò kì í ṣe ẹni tẹ́ ń sun lé, ó ń lé bọ̀. Ọlọ́run ní ó ń lé bọ̀. Ẹ ṣé kò ti lé báyìí? Àwọn akọ́lé máa dá dúró. Afẹ́fẹ́ kan máa fẹ́ lórílẹ̀-èdè yìí o. Afẹ́fẹ́ yẹn máa fẹ́, gbogbo ìbọn tó wà nínú ìrẹ́ Barak àbí tó wà l'Ábùjá àbí tó wà ní Zaria kò lè dá dúró. Ó ń bọ̀ fẹ́ dé, kò dẹ̀ sẹ́ni kankan tó lè sọ wípé kó má ṣẹlẹ̀. Bó o bá lọ bẹ̀rẹ̀ àdúrà báyìí, ọlọ́mọdé kó jẹ́ pé orí àdúrà yẹn lèèyàn máa gan sí. A ti ń gba àdúrà yìí láti 40 ọdún báyìí náà, Olúwa bá wa torílẹ̀-èdè ṣe. Ọlọ́run rẹ̀ tó ṣe, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ilé bá ti bàjẹ́, ìgboro náà ti túká, torí wípé bí òjò láti mọ́sáàsì ajẹ́ láti ṣọ́ọ̀ṣì. Ẹ a fẹ́ ṣe ìbúra báyìí, wọ́n mọ tán fẹ́ ṣe, wọ́n ṣe ìbúra sọ́lọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́.
Bíbélì ni wọ́n ń lò
Bíbélì wọ́n kàn gbé dání ni.
láti fi ṣe swearing.
Wọ́n kàn gbé dání ni. Swearing irọ́ ni wọ́n ń ṣe, swearing ìyà ni wọ́n ń ṣe. Ìyà dẹ̀ ti wá délẹ̀ báyìí nísìnyí. Ṣùgbọ́n mo wí o, èmi àti àní bá wọn jẹ̀yà yẹn.
Àmín.
Ìyà tó wá délẹ̀ báyìí, afẹ́fẹ́ ò fẹ́. Wọ́n ti gọ́ọ̀mù orílẹ̀-èdè pẹ́ títí tí láti 1960 àbí láti gọ́ọ̀mù ẹ̀ báyìí.
Amalgamation.
Amalgamation 20 kìnìkan 14.
1914.
1914. Ohun tó kọ sínú ìwé yẹn kọ́ la ń tẹ̀lé bá báyìí. Pé bá ti lọ́gọ́rùn ọdún, ó bá wù yín, bẹ́ẹ̀ bá lè gbé pọ̀ mọ́, bàbá ìbáṣepọ̀ yóò bá lè gbà mọ́, olúkàkùn máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ti pé rárá, kò lè ṣeé ṣe. Ọlọ́run náà dẹ̀ fi wá sọ̀rọ̀. Kí lọ́lọ́run sọ?
Kí lọ́lọ́run sọ pa orílẹ̀-èdè?
Ọ̀rọ̀ yóò dàrú. Ẹ má lọ gbàgbé àti pé kó má dàrú. Èmi gbọ́ Ọlọ́run sọ fún mi, mo ti kékéké látọdún 7 ni mo ti ń ké, ẹyọ kan náà ni Ọlọ́run pé màá túká.
Yóò pín yẹ́lẹyẹ̀lẹ.
Ẹ bá mú ìwé yẹn wá, ẹ bá mú ìwé yẹn wá.
Gbogbo ẹ̀ mọ̀ ti dá ìdáhùn àwọn.
Kí ló dá dáhùn?
Sunday Igboho ti jáde.
Sunday Igboho jáde, ẹ bá mú ìwé.
Kánú ti jáde, òǹkálukú sì ti tọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ́.
Tọwọ́ ọmọ bọ́sọ́.
Òǹkálukú.
Kí Sunday tó jáde, ìwé kan rèé bí.
Ẹnìkan ò lè sọ̀rọ̀ mọ́.
Ìwé kan rèé bí.
Gbogbo ẹja pín.
Ìwé kan rèé bí ọ̀rí. Ìrẹsì Ọlọ́run kan rèé, ìrẹsì Ọlọ́run kan rèé, ìrẹsì Ọlọ́run kan rèé, ìrẹsì Ọlọ́run tó sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ rèé. Òun ní bẹ́ẹ̀ ni, òun nìyẹn. Ìjọba Ògúndélé wọn ní wà lábúlé ẹ̀gbá pé mi mọ́ tí mò ń sọ.
Failed prophecies on Buhari Atiku presidential poll contest.
Òun nìyẹn, ó wà nínú Punch ló wà. Kí ni date yẹn? Kí ni ọjọ́ yẹn? Kí ni ọjọ́?
March 3rd, 2009.
2019 àbí? Gbogbo tí wá ṣẹlẹ̀ ń bẹ̀ ń gbà yẹn, wọ́n ní mi ò mọ tí mò ń sọ. Bí mo mọ tí mò ń sọ, bí mo mọ tí mò ń sọ, ó ti délẹ̀ báyìí. Ṣá lè gbá gàrí mú ni báyìí? Ṣá lè gbá iṣu mú mọ́ báyìí? Ṣá lè gbá ẹ̀wà mú ni? Ṣá lè gbá ráìsì mú ni? Ìgbà tí mo kéde yìí, tí Ọlọ́run ló kéde, ẹ̀ ń ba nǹkan jẹ́ ká ti wọlé báyìí. Òun Ọlọ́run máa túká. Bọ́lá bá sọ̀rọ̀ lénìí, ẹ̀rù kò ṣe ẹ̀rù pé èmi náà ni ó ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n afẹ́fẹ́ ńlá máa fẹ́, ìbọn Nàìjíríà lè kápẹ́.
Àwọn wo ni atẹ́gùn?
UN ló máa bá wa tó, UN ló máa bá wa dá sí.
Àwọn wo ni atẹ́gùn yẹn máa target?
Olúwa o, ó ṣe mí láàánú. Olóòdì ẹ sọ pé èmi ó polongo rẹ, ọba tó ṣe mí láàánú, èyí àá máa pó kéèké rẹ.
ọba tó
Ìgbà tí Elijah sọ wípé yóò ṣẹlẹ̀, kò wá fẹ́ẹ̀fẹ̀ Elijah, àbọ̀ fẹ́ẹ̀fẹ̀ Elijah ni. Ó gbọ́dọ̀ náà wípé èmi ó gbójú mi sórókè wọn ni.
Gbogbo ìrànlọ́wọ́ mi ò ti wá.
Ẹ̀mí ó mi tẹ́wọ́n wá wá ni ẹ̀tọ́ jẹ́ pé dọ̀rọ̀ àtayé tí ò jẹ́ kẹsẹ̀ mi ó yẹ̀ bí eléyìí.
Ẹsẹ̀ wọn máa yẹ̀ láìpẹ́ yìí. Gbogbo wọn lẹsẹ̀ wọn máa yẹ̀. Ibi tí wọ́n bá sálọ bẹ̀ náà máa kú sí.
Láwọn tí ń nílùú ìlara.
Olúwa o, àti gómìnà àti prime àti gbọ́dọ̀ pé gbogbo wọn, president náà pera wọn ni president agboolé wọn ni wọ́n ṣe president wa mọ́. Ọlọ́run ti bínú sí wọn, ti kọ̀ wọ́n, ó ti kẹ̀yìn sí gbogbo wọn pátá báyìí, torí pé wọ́n ti da nǹkan rú. Ogun ti bẹ̀rẹ̀. Ogun ti bẹ̀rẹ̀. Gbogbo bá bẹ̀rẹ̀ ni òní dẹ́gbà kó o bá rò wípé àwọn ìyàwó adé bá wọn gbọ́dọ̀ bá pé eléyìí pé wọ́n wá máa wọ́n wò wáyé kò ṣeé ná, torí pé ohun tó wà lọ́wọ́ wọn gan, èèyàn gba ₦30,000 Lóṣù.
lóṣù.
Èlùbọ́ garawa kan, mo dọ́gba ń bẹ̀ yẹn.
Minimum wage báyìí ti ga sókè sí.
Orí minimum wage ò pé, kí ló dé pé?
70 Thousand, 75,000.
70.
Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ti.
Owó ìpínlẹ̀ yẹn ò pé. Owó tó yẹ kí wọ́n sọ pé ká máa gbà báyìí lóṣù, pé ó kéré báyìí pé ìwọ máa mú lọlé, kò gbọ́dọ̀ kọjá ₦300,000. Ibo lọ yanjú ẹ̀ sí? Ibo ló ṣe jẹ́? Àti gbé petrol ni o, kò sí ìjọba tó débẹ̀ tá a sọ wípé àwọn fẹ́ tó refinery yẹn ṣe, àwọn fẹ́ ṣe. Egun ti bẹ̀rẹ̀, afẹ́fẹ́ bẹ̀ máa fẹ́. Ẹ ó dìgbà tí Dangote bá dé, this and that, 1,000 wọ́n ti kó báyìí o, wọ́n ti sọ di 1,200 báyìí o. So kí wọ́n ló ṣẹlẹ̀ ní ìsìn báyìí? Tinubu, Ọlọ́run sọ fún mi pé Tinubu kọ́ ló yanjú ẹ o, Tinubu kọ́ ló máa yanjú ilé. Afẹ́fẹ́ máa fẹ́, o rẹ̀ fẹ́ máa fẹ́fẹ́ tó fẹ́ yẹn, afẹ́fẹ́ tó máa fẹ́ ni pé Nàìjíríà máa túká.
Yorùbá Nation wà báyìí.
Nàìjíríà máa túká. Mọ́sọ̀rọ̀ bá ní sùúrù, Nàìjíríà máa túká. Wọn àdẹ̀fẹ́ kó túká. Ebi ti túká, rúkèrúdò ti túká, ọ̀pọ̀lọpọ̀ ti gbé òríkè tó bá lọ sí gbòòrò báyìí, kò sí ibi tó dé ní gbogbo state Nàìjíríà pátá tó ò bá ike lórí àwọn mọ́tò tó fine fine fine. Kìí ṣe mọ́tò garawa, mọ́tò tó fine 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 fine, àwọn mọ́tò tó dáa tó dáa, wọ́n ti gbé kele lórí. Kí ni ìtumọ̀ ike? Wọ́n fẹ́ ta ni wọ́n rẹ̀ tó rà á, ó ti lu bàgẹ́.
Bóyá wọ́n fẹ́ upgrade.
Upgrade kó upgrade ẹni tó ti kókó ní tó ti lé wọn kúrò ní ilé flat tó ń gbé, ó ti di face me face me. Ilé rẹ èwo ni the other one, yàrá kan àti kitchen bẹ́ẹ̀ kan kan kan, this and that, semi contain.
Room and parlour self contained.
Semi contain. So gbogbo ẹ ti wá dojú olùkóso ẹ tí òróró lè samọ́ tí wọ́n ti ṣe.
Àtàwọn tó ń jápa.
Gbogbo ẹ jápa gan ọ̀já nǹkan kan báyìí. Mo wà ní England fún 20 ọdún ó lé. Mi ìfẹ́ ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ní owó ṣe ni, torí àwọn kan wà tó yẹ pa dè mọ́lẹ̀, bí àbádọ́ ìrísẹ́ ìránṣẹ́ tiẹ̀, wọn à ní gba ìtúsílẹ̀ láéláé. So kí nìkan tí mo sọ ni wípé orílẹ̀-èdè máa túká. Wọ́n ní mi ò mọ tí mò ń sọ. Wọ́n gbé ọjà ní bébà, wọ́n ti gbé bébà lọ, wọ́n gbé ọjà ní bébà pé mi ò mọ tí mò ń sọ. But orílẹ̀-èdè yóò túká. Ọlọ́run náà máa túká, òun máa pín, ó máa pín. Ẹgbẹ́ lè yí o, Nàìjíríà gbọ́n tí mò ń wí bí wòlíì Ọlọ́run. Ọlọ́run ó túká, èmi Ọlọ́run máa túká, máa tún pín, máa pín ti Yíbò fún Yíbò, máa pín ti Yorùbá fún Yorùbá, máa pín ti Haúsá. Ṣùgbọ́n ti Haúsá, mo sọ bí ọdún 10 tó ń bọ̀, Haúsá ó gba ilẹ̀ rẹ̀ padà lọ́wọ́ Fúlàní. Haúsá máa gba ilẹ̀ rẹ̀ padà lọ́wọ́ Fúlàní. Ṣùgbọ́n báyìí, máa pín orílẹ̀-èdè yìí ni mo wí. Èmi ni Olúwa Ọlọ́run. Ọlọ́run máa tó pín, ṣùgbọ́n o, yóò ṣe díẹ̀ o, yóò ṣe díẹ̀. Àwọn èèyàn ò ní gbà wípé ká bọ ara wa lọ́wọ́ báyìí. Ọ̀rà gbèsè tẹ́ ẹ jẹ rèé, ẹ̀yin ẹ gbà ẹ báyìí lélẹ́yìí. Rárá, yóò di wípé Nàìjíríà ń gbé ogun ti ọmọ ìyá ẹ̀, á dẹ̀ wá dàbí á wá di omi, omi tá a kì í fi wẹ̀, omi tá a kì í fi fọṣọ, omi tá a kì í mu, omi tá a kì í fi bọ́jú, tá a kì í fi fọnú. Ẹ̀jẹ̀ èèyàn nìyẹn o.
Olódùmarè ṣàánú wa ńlẹ̀ yìí o.
So ṣé ó yẹ kó di bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ ní pé kò sí ìrìnàṣẹ́ Ọlọ́run Nàìjíríà. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ń bẹ o, abẹ́ ń ké báyìí o. Ẹ má jẹ́ ó di báyìí tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ yìí o. Ẹ ò lè tún ṣe. Ẹ kéde àpérò, ẹjẹ́ àbọ̀ra wa lọ́wọ́ o, pé ọ̀rà Yorùbá, iye gbèsè tẹ́ ẹ jẹ ní Nàìjíríà rí, ẹgbà, ẹ lọ máa pín, ẹ lọ máa wọ bẹ́sẹ̀ máa san. Ìtẹ́ máa san fún China, ìtẹ́ máa fún Japan, ìtẹ́ máa san fún England, Ìtẹ́ máa sọ fún France, ìtẹ́ máa sọ fún àwọn EU, ẹ̀yin Ìgbò, ẹ̀yin náà gba ti yín. Ẹ má jẹ́ ó di wípé omi tá a kì í fi wẹ̀ o, omi tá a kì í fi dáná, omi tá a kì í pọn lódò o. Mò ń ké o, ẹ jọ̀ọ́ o, Ọlọ́run ti bínú o, afẹ́fẹ́ fẹ́ fẹ́ o, ìjì fẹ́ jà o, ẹ jẹ́ àbọ̀ra wa lọ́wọ́. Ẹ má jẹ́ ó di bí ò lọ yá mi. Ìbọn tá a ní Nàìjíríà ò lè kápá ohun tó ń bọ̀ yìí o, bò sí ará gbogbo Nàìjíríà. Gbogbo bàálù tá a ní òmòlè kápá UN ní màmá wa bá wa dá sí o. Eléyìí tó ń bọ̀, UN ní máa dá sí o. Kó tó di bó lọ yá mi, kó tó di pé ọlọ́mọ ò mọ mọ́mọ́, ẹjẹ́ àjọ jókòó níṣẹ́. Iye ibi tí ọba fẹ́ rìn sí, àlà rẹ̀ rí, àlà rẹ̀ rí, àlà rẹ̀ rí, àlà rẹ̀ rí. Ìgbódà owó wa tá a fi ra ìbọn láti dáàbò bo ara wa, ṣó dáa wípé ẹ tún lọ fi dojúkọ wọn? Wọn náà fẹ́ máa lọ. Àwọn wo ni? Yíbò ló fẹ́ lọ, Yorùbá ló fẹ́ lọ, àwọn Haúsá kan náà dìde pé àwọn fẹ́ lọ. Ṣé ó wá dáa wípé ká tó wá máa fi eléyìí dojú ìjà kọra wa báyìí? Ilé ìmọ̀ kí bá ilẹ̀ wíjọ, ilé ìmọ̀ kí sọ pé ti sú mi ní òṣè náà. Ẹ pé àpérò ìpàdé tó lágbára kó tó pẹ́. 2014 làwà yìí o, bó sì kéde kéde o.
2024.
Àbí 2024 rèé o.
Wọ́n sì ṣe kan ní 2014 tí ò ríta o, confab.
Èèyàn wọ́n gbé tìmọ́lé, wọ́n ní òdà Buhari wípé ó ti gbèjù sínú kólẹ̀kólẹ̀.
Jonathan ló ṣe yìí ńgbà náà.
Buhari ló gbèjù sínú kólẹ̀kólẹ̀.
Buhari gbàdánù.
Ee, nítorí wípé jẹ́ kí n jẹ ni wọ́n ń ṣe. Tó bá jẹ́ wípé wọ́n fẹ́ ṣe tó tọ́, tó bá jẹ́ pé Jonathan fẹ́ ṣe tó yẹ kó ṣe, àbí Ọbásanjọ́ tó fẹ́ ṣe tó yẹ kó ṣe tó yẹ kó ṣe, èyí tó yẹ kó ṣe náà ni wípé bọ́ ṣe bẹ́ẹ̀ bá ti wọlé pọ̀ wọ́n pé èmi tèmi mo fẹ́ tún nǹkan tò ní orílẹ̀-èdè yìí, kìí sì ìgbà tó lọ́dún 3 tán tó jẹ́ pé òun wá ipò wípé o fẹ́ lò míì ló fẹsẹ̀ á bẹ̀rẹ̀ wípé ẹ máa ṣe confab. Kọ́nfàsì wo ni? Níbo ní kọ́nfàsì lọ? Ṣé bẹ́ẹ̀ yẹn ni kẹjú kánjú gbà tó ti wà bẹ́ẹ̀? Jonathan bó o ṣe dé báyìí, ẹgbẹ́ lẹ́yìn kó ti bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ onìkan fi yíwọ́ torí o fẹ́ ṣe míì, o tí ì sì kan tán. Èló ló kó pamọ́? Ṣé o lè mẹ́ta ni? Ọbásanjọ́, ṣé iye tó kó ṣé o lè mẹ́ta láyé ẹni? Buhari, ṣé o lè mẹ́ta ni? Ṣé bí bákìlì bákìlì lọ ṣe báyìí? O wò mẹ́jẹ̀mí lẹ́yìn wo, ìwọ wà ń bẹ̀, mẹ́jẹ̀mí lẹ́yìn wo. Bọ̀dá wa iná tó jẹ́ pé ló ti débẹ̀ ní ìsìn báyìí náà, tó wá máa yẹ Buhari lẹ́yìn wo ni? Kò ní yẹ lẹ́yìn wo. Ilé ti wá da kóró báyìí o.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ilé ọkọ̀ orí ọkọ̀ balẹ̀ náà ni èlùbọ́ garawa kan báyìí ní ọjà ní èdè yẹn, ₦70,000. Ṣé ibi tẹ́ bá dé báyìí? Wọ́n ní mímọ́ tí mo sọ bébà yẹn dà.
Ń rè mí.
Ẹni mímọ́ tí mo sọ bó o wá ní àbáwò ní mo parọ́ ní sẹ́bẹ̀ yìí lọ ní mímọ́ tí mo sọ. Ẹ̀yin Daily Punch, Nigeria Punch,
The Punch.
The Punch, mo tọ́jú ẹ̀ fún yín ni. Wọ́n ní Ọlọ́run sì wà, ẹ̀yin lè gbọ́ra. À ń ké wípé Ọbásanjọ́ kò síbi tó lè lọ lágbàáyé, kò síbi tó lè lọ, àti bàbá Gowon kò síbi bẹ́ẹ̀ kì í lọ. Ṣé bọ̀ tó bá di pẹ́ tùkà sẹ́ẹ̀rì pẹ́ sẹ́ẹ̀fù ni? Gbogbo ohun tẹ́ ẹ ní òrùn ni ẹ yí padà ní kẹ́lẹ́ máa jẹ tẹ́ ẹ ń jẹ. Ṣùgbọ́n àìyípadà ẹ ní gbé gẹ́gẹ́ lọ sínú kòtò láńlọ́ọ̀dù nílẹ̀ ẹlẹ̀ ẹ nílé. Bẹ́ẹ̀ bá nílé ní ẹ̀dín fi lé rent. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ilé mélòó ni Solomon fi rent? Ilé mélòó ni Solomon fi rent? Abraham bàbá àgbàgbọ́, ilé mélòó ló fi rent? Ṣé bí ṣọ́ọ̀ṣì ní gbogbo yín máa ń lọ? Ṣé ẹ̀rí kan ní yóò bẹ́ẹ̀ ni? Ebe ẹni gbogbo ló fẹ́ fi rent káàkiri, company ní company that, company that. Bó o wá ní báyìí, nígbà tó ẹyọ nìkan dáńdá, ẹyọ nìkan ṣoṣo ó lè kọ́ ilé epo tó máa ṣe epo ní Nàìjíríà, odidi gbogbo Nàìjíríà tó dé pàwọ́rọ́ lépo.
Refinery.
Ẹ ti fail. Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹ fail. Wòlíì Ọlọ́run sọ fún yín pé ẹ ti kùnà eléyìí, ẹ̀ẹ́dẹ̀ lórí kankan sí kò sí bẹ́ẹ̀ lè sá sí. Afẹ́fẹ́ máa fẹ́, ìjì sì máa jà. Ó gbọ́ mi, gbọ́dọ̀ mọ́ yìí. Ọlọ́run sọ fún mi níjọ́ òní lóru. Ó ní ọmọ mi, ó ní sáà, ó ní bẹ̀rẹ̀ sí kéde báyìí, 2024 la wà yìí o, máa sọ fún gbogbo aráyé pátá, gbogbo èdè pátá, gbogbo ènìyàn pátá wípé 2024 ní orílẹ̀-èdè Nàìjíríà, ó mọ̀ fáyé o.
2024, ó dùn.
2024, ó mọ̀ dá o.
Ó dán.
Olúwa o, ẹ̀mí mímọ́ aládùúgbò mi o, 24 dáa gan-an. 24, ó mọ̀ ó.
Ó smooth.
Ó dùn gan-an.
Ó sì ti ń tán lọ báyìí.
Ṣùgbọ́n 2025 yóò fàyè lẹ̀ fún wa lóòótọ́, a máa ráyè happy new year lórúkọ bàbá àtọmọ àtẹ̀mí mọ́, ṣùgbọ́n 2025 yóò ṣe díẹ̀ o.
September la wà yìí o.
Yóò ṣe díẹ̀. September òní, kí ni date òní? Òní kọ́ ni 10 ni?
Òní 10.
Òní 10, 10 10.
2020.
10 10 2024.
Ẹ̀ ń sọ̀rọ̀ 2025 lẹ̀.
Wọ́n ti sọ̀rọ̀ 2025 lẹ́ẹ̀ torí pé kàn máa yí padà l'Amẹ́ríkà, nǹkan ó yí padà l'Amẹ́ríkà.
Sí dáadáa.
Ooo, nǹkan máa yí padà, yóò dẹ̀ dìjàgbà lágbàáyé.
Ṣé obìnrin ni ó wọlé àbí?
Obìnrin ò ní wọlé o.
Tí Trump tún padà.
Ó ń bọ̀.
Trump ń padà bọ̀.
Ó ń bọ̀, Trump ń bọ̀ nígbà òní.
Ṣùgbọ́n
kó tó di pé wọ́n ta alákọ̀ọ́kọ́, Ọlọ́run ní ọ̀wọ́ èyí tí ó ṣe nìyẹn.
Kamala.
Trump ló ṣe, Kamala kọ́, kò lẹ́gbẹ̀ẹ́ tó wà nílẹ̀ báyìí kan ti dé.
Obìnrin làwọn èèyàn sì lọ ń pò kìkì ẹ̀ jù o.
Ooo. Òkìkí ṣe bẹ́ẹ̀ ni ó bá dé gbogbo alámáàrí ebi là ń ṣe yìí, ebi àwọn èèyàn gbọ́ báyìí.
Wọ́n ń wò báyìí.
Àwọn wò báyìí. Ìgbà wọn náà dìbò? Oṣù tó ń bọ̀ ni wọ́n dìbò. Ó ti dín ní ó dín lóṣù kan báyìí fẹ́ máa dìbò ní Amẹ́ríkà. Ó dín lóṣù kan báyìí máa dìbò ní Amẹ́ríkà. Ó rí ohun tó ṣẹlẹ̀ Amẹ́ríkà, ó máa affect gbogbo orílẹ̀-èdè tó gbèdé Europe pátápátá pátápátá ló máa affect ẹ̀, torí wípé àwọn kankan máa ṣẹlẹ̀ tó yẹ pé ó di ojú ọlọ́mọ òtó ní gbogbo ìlú èbó, gbogbo ìlú èbó yẹn yóò di ojú ọlọ́mọ òtó. Ó dẹ̀ máa affect China, kọlùkọgbọ máa ṣẹlẹ̀ ńbẹ̀ ní China fúnra ara rẹ̀. Russia ó dúró lápá kan, ó dúró ní bèbè bèbè tí Russia dúró sí yẹn, yóò dá sí tí ó yẹ kó dá sí, yóò dẹ̀ di wàhálà ńlá. Tó bá lè fi di wàhálà ńlá tó káwọn bó ṣe lọ lókùn ní 2025, ọdún yẹn máa rough díẹ̀, ọdún yẹn máa rough díẹ̀.
Ẹ ń sọ lẹ́ẹ̀kan pé yóò dùn wọ pé kíkí happy new year.
Bẹ́ẹ̀ ni, ká àwọn rí ṣe, a máa rí ṣe, a máa rí 25, a máa rí happy new year ṣe.
Ṣùgbọ́n láti 20
Láti 25, ajá bá owó ṣe lọ, a máa wo sinimá tó bá pọ̀.
Láti on the 1.
A máa wo sinimá, a máa rí sinimá.
Àwọn ìṣẹ̀lẹ̀ abàmì kan fẹ́
Mo láa máa rí sinimá. UN máa bá bára dá sí ti Nàìjíríà yìí, ṣùgbọ́n gọ́mọ̀tì ẹ̀gbọ́n di ti UN là bẹ̀ wọ́n fún pé ẹ ti ẹ̀ sí, ẹ ti yóò sí ẹ̀yin gbogbo president, former, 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 former ni àwọn tó ti jẹ tẹ́lẹ̀, tó ti jẹ tẹ́lẹ̀ tó.
Ẹ pè pàdé, kò lè àbí só lé ní kò lè. Ẹ̀yin ọmọ ìyá, ọmọ ìyá ni gbogbo wọn náà, àtàwùsà àti Ìgbò àti Yorùbá, ẹ jẹ́ àjókòó bó o la fẹ́ sí ọ̀gbẹ́ni. Àwọn ọmọ ní kò táwọn lọ́rùn mọ́. Ibi tá a bá dé náà, ibi táwọn bàbá bàbá ti jẹ ìjẹkújẹ, ó yá, ìtẹ́ ti jẹ náà, ẹ máa bá lọ. Ẹ jẹ́, ó yá, ẹ jẹ́ ká ẹ já wo tí wọ́n ṣe. Ẹ̀yin tẹ̀ lọ́jọ́ kọ ẹ̀fẹ̀ yìí tí ẹ já wo tí orílẹ̀-èdè tuntun wọn bá dálẹ̀.
Yóò affect àpò àwọn kan o.
Àpò wọn ti ya already, àpò wọn ti ya. Ibi tẹ́lẹ̀ omi wọn máa sá lọ, ibẹ̀ ló máa kú sí. Wọn ní padà wá lóye mọ́.
Káwá wo pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè, torí ìrọ́kẹ̀kẹ̀ ogun ń bẹ̀rẹ̀ pẹtẹ lọ́tún lósì báyìí, kí Èdùmàrè ṣàánú. Àwọn kan wá ń predict ogun àgbáyé kẹta táwa ń gbàdúrà pé kọ́lọ́run má jẹ́ ó ṣeé ṣe.
Ó ní bó ti fẹ́nu ba.
Nínú ẹ̀mí, bóyá Ọlọ́run ti fara hàn yín lórí àwọn nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbáyé.
Sọ gbọ́n tí mo sọ ni, ohun tí mo sọ náà ni wípé ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ láti Amẹ́ríkà. Bó bá ti ṣẹlẹ̀ láti Amẹ́ríkà báyìí, ó ti di ti Europe. Bó bá ti di ti Europe, ó ti di sàrà, ó ti di sàrà. Níta ti pè ní sàrà ni ó ti di toríta mẹ́ta, ó ti di bóòlù ọ̀yà mi. Yóò dẹ̀ kó bá ọrọ̀ ajé, yóò kó bá ọrọ̀ ajé Amẹ́ríkà. Bó bá ti kó bá ọrọ̀ ajé Amẹ́ríkà, kí China máa múra. Russia dẹ̀ fẹ́, Russia máa fẹ́ jà. Ìjà tí Russia dẹ̀ jà yẹn yóò yọwọ́, ó máa yọwọ́, ó máa yọ sẹ́lẹ̀ gan pàápàá, ó máa yọwọ́, ó máa yọ sẹ́lẹ̀. Ṣùgbọ́n kò sẹ́nikẹ́ni tí ó borí Israel.
Israeli.
Kò sẹ́ni tí ó borí wọn. Ó ti bẹ̀rẹ̀ báyìí o, sinimá ti bẹ̀rẹ̀ báyìí. Ibi tó ń lọ làwọn èèyàn mọ̀, ṣùgbọ́n fún àwọn ọmọ Ọlọ́run yóò yọrí síbi tó dáa, ṣùgbọ́n yóò kó bá ọrọ̀ ajé lágbàáyé. Nǹkan máa, owó máa bàjẹ́ gidi gan. Ẹ kíní kan ṣíà ó máa túká, ó tún máa túká lẹ́ẹ̀kan sí báyìí.
Ní 2025, ó máa túká.
Àwọn tí wọ́n hold shares káàkiri.
Ó máa túká.
Àwọn ilé-iṣẹ́
Báńkì máa ní problem ní Nàìjíríà ní 2025. Àwọn báńkì tó wà Nàìjíríà máa ní problem. Àwọn báńkì ńláńlá mẹ́ta máa ní problem.
Ńláńlá mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, báńkì ńláńlá mẹ́ta máa ní problem Nàìjíríà. Táwọn èèyàn tẹ̀lé lè ṣubú lulẹ̀, wọ́n ṣubú, torí pé ọ̀rí ihò ní lábẹ́ wọn yìí, ihò ọ̀rí ihò abẹ́ wọn ó ti di ajere. Àwọn èèyàn dẹ̀ mọ̀ torí ẹ̀tàn, torí irọ́. Bíbélì mi wí pé ẹ̀tàn ní ẹ̀gàn orílẹ̀-èdè, òdodo mọ gbórílẹ̀-èdè níyì. Ìdílé kọ̀ọ̀kan orílẹ̀-èdè ni wá, ọkọ àtìyàwó orílẹ̀-èdè ni. Tá bá ti ń sòótọ́ láàrin ara wọn, kò ní sí ìdààmú àti wàhálà. Ṣùgbọ́n tí ò bá ti sóòótọ́, tó jẹ́ pé ọkọ ń tan ìyàwó, ìyàwó ń tan ọkọ, lókèrúdò ti dé, àlàáfíà ò lè jọba nulẹ̀ yẹn. So inú ilé náà ló fa tìlú, inú ilé ìlú náà ló fa torílẹ̀-èdè báyìí. Ó ti wá di gbọ́nmi sí omi òtó báyìí. Ìwọ gbé, ìwọ náà fẹ́ gbé, ó lè gbé, ó lè gbà á.
Ẹ ṣeun. Bíbélì ó pín sí ọ̀nà méjì, Old Testament àti New Testament. Ṣó tó ń tá a lè gbàgbọ́ nú ẹ̀?
Ẹ mo rẹ́rìn. Àti Old Testament àti New Testament, ìkan ṣoṣo náà ni. Ẹni tí ò bá dẹ̀ ti gba Old Testament gbọ́, kò sáàyè fún láti gba New Testament gbọ́.
Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn wòlíì tí wọ́n ti bá wa sọ̀rọ̀ ṣàlàyé nǹkan kan wípé Old Testament, ìyẹn májẹ̀mú láíláí, ó ní àléébù, wípé kò gbéwọ̀n tó láti lò mọ́ fẹ́ni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, pé májẹ̀mú tuntun yẹn gan-an ní ti Kìrìsìtẹ́nì ní sáà yìí.
Ah, mo wí lórúkọ Jésù, a ò ní kùnà ìjọba Ọlọ́run.
Àmín.
Májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun, mo tuntun sọ lẹ́ẹ̀kan sí, ẹyọ kan ṣoṣo ni. Ẹnikẹ́ni tó bá sọ wípé májẹ̀mú tuntun nìkan ló ń fẹ́ dúró lé lórí, a jẹ́ pé kò ṣetán ìjọba Ọlọ́run. Nítorí pé ń bọ́ ló ti fẹ́ rí ibi tó jẹ́, ta ló láyé àtọ̀run, ta lè pèsè ilẹ̀ ayé, bó la ti fẹ́ rí dáárì yẹn? Àkọsílẹ̀ gbogbo wa, gbogbo ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ni a jẹ́ ni o, àbínà sí Ọlọ́run ni o, àkọsílẹ̀ tí gbogbo wa gbọ́dọ̀ tẹ̀lé, inú Genesis ló ti bẹ̀rẹ̀. Tí o bá ti sí Genesis, kò sí Bíbélì. O ò lè yọ Genesis kúrò, o ò lè tún lè yọ ìfihàn náà kúrò, torí pé inú ìwé ìfihàn ló ti sọ fún wa wípé a ṣí ìwé kan, a tún ṣí ìwé kejì, ìwé kan tá a ṣí àti ìwé kejì. Irú ìwé wo ni? Ìwé tí orúkọ tó jẹ́ pé ò bá sí nínú ìwé yìí, ó wà ní adágún iná. Elijah náà ó ní pé bó bá jẹ́ pé Ọlọ́run wọn ni, ló bá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Irú iṣẹ́ wo ni? Ìrúbọ pé kí iná sọ̀kalẹ̀. Níbo nìyẹn wà? So ó so mọ́ra wọn báyìí ni. Tí ò bá ti sí májẹ̀mú láéláé, kò sí májẹ̀mú tuntun. Tó bá dẹ̀ ti sí májẹ̀mú tuntun, kò sí májẹ̀mú láéláé.
Tó túmọ̀ sí pé àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láíláí yẹn, ó sì ń wúlò títí di àsìkò wa.
Gbogbo ẹ̀ ló wúlò pátá, àti ti májẹ̀mú láéláé àti ti májẹ̀mú tuntun, ó so pọ̀ báyìí ni, ó so papọ̀ báyìí ni. Jésù wípé èmi ni òtítọ́ àti ìyè, kò sẹ́nikẹ́ni tó lè lọ sọ́dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ mi.
Àwọn ìwádìí kan fìdí ẹ̀ múlẹ̀ pé májẹ̀mú láíláí, ìtàn àwọn ìlú, orílẹ̀-èdè àtàwọn èèyàn kan ní bẹ́ńbẹ́, wípé ìlú tiwa sì yàtọ̀ sí tiwọn.
Níbo ni? Ìlú wo ni?
Ísírẹ́lì.
Sábà túmọ̀ ẹ̀.
Àwọn ìlú bíi Ísírẹ́lì.
Àwa tá a gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa, àwa gangan ni ọmọ Ísírẹ́lì nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń sọ nípa ẹ̀ báyìí, a ò sọ nípa tara mọ́. Nítorí pé Bíbélì mi wípé bí ó bá jẹ́ pé májẹ̀mú ti ìṣáájú ní àbàwọ́n, kò ní sáàyè fún májẹ̀mú tuntun. Báwo ni májẹ̀mú ti ìṣáájú ṣe lábàwọ́n? Aṣọ ìkélé jẹ́ máa mú wa lọ sínú Bíbélì bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Aṣọ ìkélé, a ò lè rí pẹpẹ nínú májẹ̀mú lálẹ́, kò sẹ́ni tí rí pẹpẹ. Ṣùgbọ́n ohun kan ní ó kọ́kọ́ ṣẹlẹ̀ kí kankan tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ní ìgbà tó jẹ́ pé Jésù wá sáyé, bí májẹ̀mú ti ìṣáájú ṣe ní àbàwọ́n, torí ẹ̀ ní Jésù ṣe wá sáyé. Kí ló dé tó fi lábàwọ́n? Ẹ̀ṣẹ̀ yìí náà ni. Ẹ̀ṣẹ̀ pọ̀ káàkiri, kò ní yanjú. Kí ló fi yanjú? Ọlọ́run wo pé kí ni mo fẹ́ fi yanjú ẹ̀? Ẹ pa ewúrẹ́ lè ní, apá adìyẹ lọ́la, apá tòlótòló, àfi ẹyẹlé ká fi ṣèrúbọ. Gbogbo àwọn nǹkan nìyẹn wípé kí ẹ̀ṣẹ̀ ẹ̀sìn wa, ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ ní ìgbà májẹ̀mú láéláé. So kí wá ní ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ ní ìgbà májẹ̀mú tuntun? Òun náà ni Jésù. Bóò ni Jésù ṣe máa lè ṣe ni wípé kó jọ̀wọ́ ẹ̀mí ẹ̀. Tí ò bá jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ tó, kò sọ́nà àbáyọ.
Àwa náà tó jẹ́ pé aláàgbá Jésù báyìí, tá a bá ti jọ̀wọ́ ẹ̀mí wa, kò sọ́nà àbáyọ fún ìjọba Ọlọ́run. Ó so mọ́ra wọn níṣẹ́, ó so papọ̀ mọ́ra wọn ni. Ní májẹ̀mú lẹ́lẹ́ yẹn, kò sẹ́ni tó máa rí pẹpẹ. Pẹpẹ dípa ni aṣọ wà ńbẹ̀ tó jẹ́ pé ògùn lọ báyìí. Ẹni tí ó wọnú bẹ̀ lọ láti lọ ṣe ìrúbọ, ìrúbọ ẹ̀ṣẹ̀ ni, ìrúbọ ìwẹ̀nùmọ́ ni, àti ìrúbọ àgọ́, àti ìgbà tó jẹ́ pé a bá ń ṣe tá a bá ṣe ìkójọpapọ̀ tá a ń pè ní pé ìkànìyàn, a máa ṣe ìrúbọ. Ṣùgbọ́n ẹnikẹ́ni, àlùfáà kálùfáà tó bá ti wọlé síbẹ̀, báwo la ti máa mọ̀ pé ó wà láàyè, kò ń ṣe ẹlẹ́ṣẹ̀? Ṣàwòrò máa wà báyìí, ó yí ipò báyìí. 12 ẹ̀yà Ísírẹ́lì nìyẹn. Tó bá ti lọ síbi eléyìí, á ṣe eléyìí, á lọ yanjú eléyìí bẹ́ẹ̀ tó gbogbo àwọn èèyàn tó bá wà nínú àgọ́, wọ́n máa gbọ́ pé ó ń dún. Ṣùgbọ́n tí ò bá ti dún mọ́, nǹkan mi ti ṣẹlẹ̀. Àlùfáà ti gbẹ́mìí mì, ẹ̀ṣẹ̀ ti pa, ẹ̀ṣẹ̀ ló ń pa ayé báyìí.
Pé àlùfáà tó bá ti hu ìwà ẹ̀gbin kò gbọ́dọ̀ wọ ibi ìrúbọ yẹn.
Àlùfáà tó bá ti wọ ẹ̀gbin Bó bá wọ bẹ̀, Bó bá wọbẹ̀ tó dọ́gbọ́n sí, tó wọbẹ̀ pé tí ò jẹ́ kẹ́nìkan kan mọ̀ ohun tí ó pa wà mẹ́, kí ni ó pa? Àwọn ogun ọ̀run ó pa mọ́, wọ́n á pa mọ́ bẹ̀. Tí wọ́n bá ti gbúrú ẹ̀ mọ́, wọ́n á sokùn mọ́ lẹ́sẹ̀ kó tó di pé ó wọlé síbẹ̀. Wọ́n á sokùn mọ́, okùn máa gùn lọ. Ó ti ní ẹni tó jẹ́ pé ó wà ní ìcháàjì yẹn, adènà wà ní ìcháàjì yẹn, tó jẹ́ pé tí ò bá ti gbúrú mọ́, àwọn ló máa fà á jáde níbi pẹpẹ mímọ́ jùlọ. Kí ló wà níbi pẹpẹ mímọ́ jùlọ? Àpótí ẹ̀rí ni. A lè ya kúrò, a lè ya àpótí ẹ̀rí nípa májẹ̀mú láíláí àti nípa májẹ̀mú tuntun. Jésù ní àpótí ẹ̀rí wa.
Ibi tí mò ń bọ̀ gan náà nìyẹn.
Tó.
Torí pé nínú àwọn nǹkan tí ó farahàn nínú Bíbélì ní májẹ̀mú láíláí yẹn, nínú ẹ̀ láti rí àpótí ẹ̀rí, nínú ẹ̀ láti rí ayẹyẹ ìrékọjá, Passover, nínú ẹ̀ láti rí ìdámẹ́wàá, nínú ẹ̀ láti rí pípè iṣẹ́. Ìyẹn ni pé bí wọ́n bá ń ká obì, ká kòkó tàbí nǹkan kan tí wọ́n ń gbìn nínú oko wọn, èyí tó bá jábọ́ wọn ò gbọ́dọ̀ kó, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà wọn fi ilẹ̀ torí mẹ̀kúnnù, torí tálákà.
Káwọn èèyàn lè rí nǹkan jẹ.
Nínú ẹ̀ láti rí ẹbọ rírú. Kìrìsìtẹ́nì ò ṣàwọn nǹkan wọ̀nyí lẹ́yìn, wọ́n ṣàwọn nǹkan wọ̀nyí mọ́.
Òun náà ló jẹ́ kí ìyà máa pọ̀ sí, òun ló jẹ́ kí ìyà máa pọ̀ sí, òun ló jẹ́ kí ìyà pọ̀ sí báyìí. Ṣé bí Nàìjíríà rí báyìí, àwọn èèyàn ti lọ sa nǹkan jẹ nínú dustbin, ìyà ti délẹ̀, òṣì dẹ̀ ti wà. Òṣì lápè ní ìyà. Kò kí n ṣe pé gbogbo àwọn tó wọṣọ lásọ lára. Àwọn èèyàn ti wà ní wòwò, wọ́n á dẹ̀ soge nínú òṣì báyìí, nítorí wípé kí ni kọ́? Àìgbọ́ràn sí àṣẹ Ọlọ́run, àìfi ti Késàrì fún Késàrì, àìfi ti Ọlọ́run fún Ọlọ́run. Wọ́n kàn ń fi ti Késàrì fún Késàrì nìkan. Ẹlòmíì ò tiẹ̀ rántí ọjọ́ Olúwa mọ́ rárá rárá rárá. Bíbélì sì wípé rántí ọjọ́ ìsinmi láti kíni? Láti yà á sí mímọ́. Àṣẹ ni.
Lára nǹkan tí ó wù mí ká sọ̀rọ̀ dé náà nù.
Àṣẹ ni. Ṣùgbọ́n àwọn èèyàn ò yọ ọjọ́ ìsinmi sí mọ́, olúkálùkù rìn ní ọ̀nà rẹ̀. Ìwé Ẹsáyà sọ wípé nígbà tó jẹ́ pé ẹ̀yin bá sì ń rìn ní ọ̀nà òsì yín, nínú ìgbéraga, nínú ìwà wèrè, àwọn onígbàgbọ́ tó jẹ́ pé ní pé onígbàgbọ́ ni mí, kò kí ń sọ ọlọ́pàá, má gbọ́, kò kí ń sọ ọlọ́pàá. Ó lọ ibi iṣẹ́ lọ́jọ́ Sunday, ọlọ́pàá gbọ́dọ̀ wà níbi iṣẹ́ rẹ̀, immigration gbọ́dọ̀ wà níbi tó yẹ kó wà, àwọn tó ń ṣọ́bodè gbọ́dọ̀ wà ńbẹ̀, àwọn tó jẹ́ pé so iṣẹ́ tí àwọn gbà gangan nìyẹn. Iṣẹ́ aṣọ́bodè ó wà nínú Bíbélì. O ò lè fi ilẹ̀ síbẹ̀ kó ní pé òun lọ sí àgọ́. Ìwọ ti gbà wípé iṣẹ́ tó jẹ́ pé o fẹ́ ṣe nìyẹn, o dẹ̀ ti yàn láàyò ni, o gbọ́dọ̀ wà ńbẹ̀. Ṣùgbọ́n o kì í ṣe kankan nínú àwọn èèyàn yìí, o kì í ṣe nọ́ọ̀sì, o kì í ṣe dókítà tó jẹ́ pé ó wà ní duty. O ní wípé no, bó bá wù mí máa ṣe Olúwa mi lọ́jọ́ sinmi.
Ẹ ṣeun sà. Lórí ìtọ́jọ́ ìsinmi tẹ́ ẹ sọ yìí, ìjọ́ wo gan lọ́jọ́ ìsinmi?
Ah, ó tún mú mi padà síbẹ̀ mí. Ọjọ́ ìsinmi onímọ̀sí alákọ̀ọ́kọ́ bàtà bẹ̀rẹ̀.
Torí ẹ orí ẹ̀ náà la dé dúró tẹ́ ẹ ṣàlàyé pé ó yẹ láti máa ya ọjọ́ ìsinmi Sí mímọ́.
sí mímọ́. Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ wo ṣé láàárín àwọn ọjọ́ ọ̀sẹ̀, ìjọ́ wo lọ́jọ́ ìsinmi? Ìyẹn ní awuyewuye tó ń bẹ ń ta.
Ìyẹn láwuyewuye tó wà ń ta. Ó ti ẹ̀ fáìn ni mo sọ wípé, mo sọ níbẹ̀rẹ̀ wípé àti májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun, ẹ bá ti yẹ̀ bá kú ńbẹ̀, kò ráyé wá.
Àwọn kan ní Sunday lọ́jọ́ ìsinmi.
Sunday lọ́jọ́ Olúwa. Màá bọ̀ sọ ní ìsìn bó ṣe jẹ́jọ́ Olúwa.
Bó ló sì jẹ́jọ́ ìsinmi?
Tó tẹ́lẹ̀ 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 ẹ́ ọjọ́ 7 ní gbogbo èèyàn máa ń ṣe fáwọn tó pé sábàdé àbí Ọjọ́ sábàtì.
lọ́jọ́ sábàtì.
Ṣùgbọ́n kankan ṣẹlẹ̀, kí kankan tó ṣẹlẹ̀, ó tó ṣẹlẹ̀ ní wípé Jésù ló wá sáyé ní gbogbo eléyìí fi yí padà. Ẹni tí ò bá sì ti gbà á, Kò sọ ọmọ Ọlọ́run ní tí mo fẹ́ sọ yìí. Mi ò dẹ̀ ní sọ eléyìí kí n sọ pé má bínú. Gbogbo tí mo sọ pé tó wà ní Bíbélì. Ní ìgbà tó jẹ́ wípé Jésù aka Jésù mági, right? Ìgbà tó jẹ́ pé Jésù sọ pé ó parí, agbésọ̀kalẹ̀, agbé lọ sí itẹ́ ní ibojì òkú, ó lo ọjọ́ 3. Ṣùgbọ́n kankan ṣẹlẹ̀ tí ò bá ní yí padà, tí ò bá ní jẹ́jọ́ sinmi mọ́, ọjọ́ Sátidé ni Jésù ìbá jí dìde. Ṣùgbọ́n kò ṣeé ṣe torí wípé ó ti wà ń bẹ̀bẹ̀ wípé ọmọ èèyàn ò lè ṣaláì ṣe kíni kọ́ láti ja ìjà fún ọjọ́ 3, ọjọ́ 3 àti òru 3, ọ̀sán àti òru 3. Ó pé. Nígbà tó pé, ọjọ́ wo ló pé? Ọjọ́ kẹjọ ni ó jí dìde. Mary Magdalene wá, àwọn ọmọ ẹ̀yìn náà wá síbẹ̀ pé gbé ní olùkọ́ni wà, kò sẹ́yìn kankan tó rí, ṣùgbọ́n ẹnìkan rí, kò sì mọ̀ pé òun lòún rí. Mary Magdalene ó rí pé ah, kò sí ń bímọ. Ó rí Bíbélì wípé ó sì rí bàbá àgbàlagbà kan. Bàbá yẹn béèrè lọ́wọ́ rẹ̀ pé ah, ta ló ń wá? Arábìnrin, ta ló ń wá? Ní olùkọ́ni ni. Kò mọ̀ pé ẹni tó ń wá náà lórí Ọlọ́run nínú ènìyàn ni. Wọ́n lè sọ fún wípé Mary, olùkọ́ni, rárá, má ti fọwọ́ kàn mí báyìí, wàá gbéra báyìí lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn mi wípé kí wọ́n pàdé mi Gálílì. Kò ń sọ àwọn ọmọ ẹ̀yìn mi nìkan, sọ fún Peter ohun tí mo sọ mo ti ṣe. Òun nìkan ní ohun tó bá sọ ló máa ń ṣe. Kò ń ṣe gbẹ́jẹ́ pé gbogbo àwọn èèyàn sọ pé àwọn ó ṣe ni wọ́n máa ń ṣe. Tí ẹ yàtọ̀, tí Jésù yàtọ̀ nínú gbogbo ẹ̀dá. Ọlọ́run ní ènìyàn ní ohun tí mo sọ mo ti ṣe, mo ti jí dìde, ẹ pàdé mi Gálílì. Ọjọ́ ìsinmi ní ọjọ́ Gálílì, bó ṣe dọjọ́ ńlá nìyẹn.
Ṣùgbọ́n
Bí wọ́n ṣe májẹ̀mú lálẹ́ bó ṣe bàjẹ́ nìyẹn. Ibi àwọn ibi táwọn lọ́gán nìyẹn.
Ṣùgbọ́n láwọn ìgbà yẹn níbi 2000 ọdún sásìkò yìí, wọ́n ti máa lo Monday, Tuesday, Wednesday,
Bẹ́ẹ̀ni. Wọ́n àmọ́ Wọ́n
Sunday. Bẹ́ẹ̀ apá kan. Ìkejì ni pé Sabbath day ni wọ́n ń tọ́ka sí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi nínú májẹ̀mú láíláí, gẹ́gẹ́ bí àwọn ìwádìí kan táwa ti ṣe.
Sabbath
Sabbath day sì rèé, ńgbà bá tú sí sáà yìí, ó bọ́ síbi ọjọ́ tá à ń pè lọ́jọ́ Sátidé.
Ọjọ́ Sátidé ò kì í ṣe ọjọ́ ìsinmi fún onígbàgbọ́ o. Ó jẹ́ ọjọ́ ìmúrasílẹ̀ wípé ní ọ̀la a máa lọ pàdé Ọlọ́run ní inú ilé Olúwa. A lè máa sọ ojoojúmọ́ pé à ń lọ Gálílì, à ń lọ Gálílì mọ́. À ń lọ pàdé Ọlọ́run, a fẹ́ lọ jọ́sìn ní ọjọ́ ìsinmi. Bíbélì mi wípé nínú májẹ̀mú lálẹ́, Bíbélì mi wípé ọjọ́ 6 ni Ọlọ́run fi ṣiṣẹ́, ní ọjọ́ keje ó sinmi. Yes, ní ọjọ́ keje ó sinmi, ṣùgbọ́n ní ìgbà tí Jésù ti dé, ìyípadà ti dé nígbà tó ti jí dìde ní ọjọ́ kẹta.
Torí pé ọjọ́ Sunday gan jẹ́ ọjọ́ àkọ́kọ́.
Ọjọ́ àkọ́kọ́ tó jẹ́ wípé Ọjọ́ àkọ́kọ́ tó jẹ́ pé a bẹ̀rẹ̀ sí ní wá ń kà á ní gbogbo onígbàgbọ́ pátá, wá ń kà wípé tó èní yìí o la bẹ̀rẹ̀ ọjọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun, tá a wá máa kà lọ bẹ́ẹ̀, wá ti tún di ọjọ́ 8 àti ti dé padà bẹ́ẹ̀.
nínú ọ̀sẹ̀.
Bó ṣe rí nìyẹn láti ìgbà yẹn wá.
Ẹ já bọ́ sórí àwọn apá àbòmí, torí mo sì fẹ́ ká sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ yín àti ipò tí orílẹ̀-èdè yìí wà lónìí. Kó tó wá di pa dé gbogbo ibẹ̀ yẹn, fẹ́ ká kọ́kọ́ yanjú ọ̀rọ̀ Old Testament àti New Testament yìí.
Tó. Kò sí problem.
Lára àwọn nǹkan tí wọ́n ń ṣe ní inú Old Testament tí wọ́n ti pa tì tí wọn ò ṣe mọ́ lẹ́bọ rírú, tí ọ̀pọ̀lọpọ̀ míì tí wọ́n nífẹ̀ẹ́ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tí òye tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì òye, tí wọ́n wò pé kí ló dé tí wọ́n ń rúbọ nínú májẹ̀mú láíláí táwọn Kìrìsìtẹ́nì ò kí ń rúbọ.
Gbogbo onígbàgbọ́ ló ń rúbọ.
Lọ́nà wo? Báwo?
Gbogbo onígbàgbọ́ tó wà láyé pátá ló ń rúbọ. Ìkíní náà, ẹbọ ọpẹ́ lọ́jọ́ ìsinmi. Kí n bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Akọrin ní ìwé mímọ́, a dúpẹ́ wípé ó pa wá mọ́ láti ọ̀sẹ̀ tó kọjá títí di òní. Ní ìgbà tí Ọlọ́run fẹ́ gba ìrúbọ lọ́wọ́ Kéènì àti tani àti Ébẹ̀, ó dìídì sọ fún wọn wípé ẹ lọ mú lára èso yín, ẹ fi fún mi. Kéènì gbé tẹ̀ sílẹ̀, Ébẹ̀ náà gbé tẹ̀ sílẹ̀. Bíbélì mi wípé ẹbọ tí Kéènì ò ní tẹ́wọ́gbà, kò é fún òwú lè ní òsè ní tẹ́wọ́gbà. Ẹbọ tí Ébẹ̀lì ó ní tẹ́wọ́gbà lọ sí òkè.
Èéfín ẹ̀ lọ sókè. Mo fẹ́ bá Elijah níjọ́ òní, ó ti sọ lọ́wọ́lọ́wọ́ báyìí náà pé Elijah wípé bó bá jẹ́ Ọlọ́run tí yín bá ní, àwọn wo ló bá wí? Àwọn abẹ̀rẹ̀sà ló bá sọ̀rọ̀. Ẹbọ ṣe pàtàkì ní ẹbọ ọpẹ́, ẹbọ ọpẹ́ lágbára jàdúrà lọ.
Gbogbo à ń fi eku, ẹran, ẹja rúbọ ń kọ́.
Gbogbo à ń fi eku ẹja rúbọ yẹn, gbogbo ẹ̀ ó ti bá májẹ̀mú láéláé lọ. Nítorí kíni? Ó kankan ló yí padà. Jésù fúnra ara rẹ̀ ó ṣe ìrúbọ fún wa, ó kú nítorí ẹ̀ṣẹ̀ gbogbo wa. Ìwọ tó bá lè gba Jésù, tó o bá gbà wípé ó kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀, ó gbà á. Ó ti ṣe ìrúbọ, ìrúbọ ẹyọ kan ṣoṣo yẹn ó ti ṣe fún wa. Ohun táwa ní láti ṣe ni pé ìrúbọ tiwa ó wá pín sí yẹlẹyẹlẹ. Ọ̀nà wo ni mo ti sọ pé orin ẹlẹ́lẹ́kejì ni wípé kí àwa náà ká tún máa fi sílẹ̀ fún ni.
Fífi fún.
Ìrúbọ ni, ìrúbọ ni. Ògbọ́n tó lẹ́jà Yorùbá tó jẹ́ pé ó ní pé ọ̀rẹ́ bẹ́ẹ̀ tí yín bá ṣe bí iná bá ti sọ̀kalẹ̀ sí, a máa tẹ̀lé Ọlọ́run tí yín. Tó bá jẹ́ pé ẹbọ tí tèmi náà ni tí ó bá sọ̀kalẹ̀ sí, ó parí o, ìyẹn la máa gbà o.
Irú bẹ́ẹ̀ ṣe ń dáná oúnjẹ fáwọn èèyàn yìí.
Ṣé pé dáná oúnjẹ ṣé nínú ìjọ yìí?
Fáwọn èèyàn lóúnjẹ, ara ẹbọ náà nìyẹn.
Bí Bíbélì mi wí pé fífún ni a ó fi fún ọ pẹ̀lú. Orí ní èdè Yorùbá àti èdè Yíbò àti èdè Haúsá, ó ní ẹni tó bá dẹnu síwájú, kí ni ó ṣe? Bó o bá ti dá níwájú òní bẹ̀rẹ̀ sí ẹni tó jẹ́ pé a tún sọ lédè Yorùbá àti Yíbò àti Haúsá wípé ẹni tó bá ti pàdánù wípé ẹ kú ilé, òun náà ṣe kí ni kọ́, ó pàdánù ẹ̀ka àbọ̀kọ́ ẹ tó kì í.
Ó dà, tá a bá wá kúrò lórí ìtẹ̀bọ, torí pé Jésù ti kú.
Ó kú fẹsẹ̀ wa.
Rúbọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹbọ ti Jésù yẹn ó ti rọ́pò ẹbọ.
Ó rọ́pò gbogbo ẹbọ pé ká máa lọ ẹja, ká máa gbé kinní kan sórí ìta mẹ́ta, ká máa kó kinní kan jọ, ká máa bẹ pẹ̀lẹ́ lórí pé ẹlẹgbẹ̀mí tó ń gbèmí, ìyẹn ti dòrìṣà nìyẹn.
Àpótí ẹ̀rí tó jẹ́ n tó lágbára púpọ̀.
Ó lágbára jùlọ.
Bó o ní ọ̀pọ̀ ṣọ́ọ̀ṣì ò lò ó mọ́, àbẹ́yìn ní àpótí ẹ̀rí ní ṣọ́ọ̀ṣì tí?
Àpótí ẹ̀rí ní pẹpẹ mímọ́, pẹpẹ tí ò ní àbàwọ́n kankan rárá rárá nínú. Kí ló wà ní àpótí ẹ̀rí?
Ní àpótí ẹ̀rí, kí làwọn nǹkan tí ń bẹ ní àpótí ẹ̀rí?
Ọjọ́ àwọn àpótí ẹ̀rí ni oúnjẹ alẹ́, oúnjẹ tó jẹ́ pé oúnjẹ tó jẹ́ pé Ọlọ́run ti dì sọ̀kalẹ̀ fáwọn ọmọ Ísírẹ́lì níjó òní ní aginjù fún 40 ọdún. Kò sẹ́nì kankan tó jẹ́ pé ṣiṣẹ́, kò sẹ́nì kankan tó jẹ́ pé wọ́n fẹ́ lọ wálẹ̀ pé ó fẹ́ gbẹ́sù, ó fẹ́ gbẹ́ àgbàdo, gbẹ́gbẹ́ nìkan. Oúnjẹ mánà yẹn tó sọ̀kalẹ̀ yẹn, òun ni Ọlọ́run sọ wípé ó pàṣẹ fún Mósè, Mósè gbélé sínú àpótí yìí. Kẹ́nikẹ́ni mọ̀ wá béèrè kó rí pé ó di bàtà bá dọ̀rọ̀ ká tó lè mọ ìtumọ̀ yẹn, torí pé nígbà tó Ọlọ́run sọ pé káwọn ọmọ Ísírẹ́lì kan lọ mọ kó tó bá fẹ́ ń tẹ́ lè jẹ nìkan ni. Ṣùgbọ́n bá jẹ́ pé ó di ọjọ́ kejì, àwọn èèyàn kó lọ́jọ́ àkọ́kọ́, wọn gbọ́ràn. Báwọn èèyàn náà ṣe gbọ́ràn láyé ìsìn táwa nù rẹ̀, wọn kò bàtà kó lọ́jọ́ àkọ́kọ́ báyìí, wọn ni kéde ni bàbá kò díjọ́ kejì kọ́ ẹ mọ́ dàmọ́ yẹn lóhùn.
Ìyẹn ní àwọn ìgbà tí kò sóúnjẹ fáwọn ọmọ Ísírẹ́lì.
Bẹ́ẹ̀ ni.
Tán wà nínú ìrìn àjò.
Bẹ́ẹ̀ ni, 40 ọ̀sán àti 40 òru.
So àwọn nǹkan yẹn lọ kó jọ sínú.
Wọ́n kó àwọn kan yẹn, wọ́n kó jọ sínú àpótí ẹ̀rí.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dédé fọwọ́ kan, èèyàn lè kú.
Àkéde pé èèyàn lè kú gan. Òṣà tó jẹ́ pé àpótí ẹ̀rí fẹ́ ṣubú báyìí, ó fẹ́ hẹ̀pù ẹ̀, ó fẹ́ dìbò, ilẹ̀ gbé, ogun ọ̀run pa, ogun ọ̀run ò ní pa wá.
Àwọn chọ́ọ̀chì kan ṣe ń lò ní ìsìn tí wọ́n pé èèyàn gbọ́dọ̀ dédé súnmọ́ bẹ̀, pé èèyàn ó gbẹ́lẹ́jẹ̀ ni.
Ohun tí àwọn yẹn bá wá ṣe o, o fẹ́ kí n sọ̀rọ̀ lórí àníyàn nìyẹn báyìí o. Ohun tí àwọn èèyàn yẹn bá wá ṣe, tí wọ́n gbé nǹkan kan sí orí pẹpẹ tí òun ṣe pẹpẹ òrìṣà bíi ti Báálì, pé bóyá Báálì wọn travel àbí òsì ńlé tán kọra wọn lọ́bẹ, bó bá jẹ́ ti gospel ní, tó bá jẹ́ pé ti ìyìn rere yìí ni nínú Bíbélì báyìí o, à ń tẹ̀lé májẹ̀mú tuntun àti májẹ̀mú láéláé. Ṣùgbọ́n Ọlọ́run ò pa á láṣẹ wípé ká gbé àpótí kan sí orí pẹpẹ kan, nítorí pé ìyẹn mo fẹ́ sọ lẹ́kẹ̀ẹ́ wípé nígbà tí Jésù sọ pé ó parí, aṣọ ìkélé kíni kan, aṣọ ìkélé fàya, kò sí secret kankan, ìyẹn ni pé kò sí bójúbójú kankan mọ́. Gbogbo pẹpẹ sí kíni kọ́, ó sí fúnra ara rẹ̀, ó ya dànù, àrá ya dànù. Gbogbo ẹ̀yàn rí i pé gbogbo tó wà bẹ̀ ó ti parẹ́ nìyẹn. So Ọlọ́run máa mọ̀ pa májẹ̀mú láéláé, ó parẹ́. So ẹnikẹ́ni ò tún lẹ́tọ̀ọ́ mọ́ báyìí pé bá ní ẹjẹ́ sọ eléyìí fún yín, bàbá ní wòlíì Ọlọ́run ni mí, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ajíhìnrere ni mí, evangelist ni mí, ó wá kọ́ bí kan báyìí, wá sí pẹpẹ ní o, kìnìún kan wà nù bẹ̀, kankan wà bẹ̀, ẹ̀ ń bá fọwọ́ kan máa gan olóríṣàlẹ̀ nìyẹn. Kò ń ṣe ti Jésù Olúwa olùgbàlà mi, kì í ṣe ti bá mi, kì í ṣe ti ẹ̀mí mímọ́ aládùúgbò mi.
Ó dà, ṣé ká wá gbà pé Ìdá mẹ́wàá sísan náà báyìí, nígbà tó jẹ́ pé inú májẹ̀mú láíláí ni Ọlọ́run ti pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n máa san, ká gbàgbọ́ pé kò pọn dandan fún àwọn Kìrìsìtẹ́nì láti máa san mọ́ nígbà tí Jésù ti dé.
Ìgbà tí Jésù dé, Jésù san o, ó san dáadáa. Gbogbo ẹ wà ní Bíbélì, kò àṣàyè láti máa sọ pé yẹ irú báyìí irú báyìí, bọ̀tẹ̀ má sọ fún ọ. Báyìí ó dé ibi tó jẹ́ wípé wọ́n ní pé ẹja lọ wò wò ná, bóyá yóò kó sí páńpẹ́ wa bí òní kó sí páńpẹ́ wa. Ok, ẹ lọ béèrè owó orí lọ́wọ́ ẹ̀.
Owó orí.
Owó orí gọ́ọ̀mẹ̀ntì ń gbà náà.
Tíjọba àgbà wọ́n ń gbà dì sí.
Àbí Gọ́ọ̀mẹ̀ntì ìgbà yẹn ń gbà náà.
Bẹ́ẹ̀ni.
Ìjọba sí náà ń gba owó orí, ìdá mẹ́wàá ni. Òun ṣe sẹ́rí nìkan, dókítà ni ọ́, o tó bẹ́ẹ̀, o wọn ò gbọ́dọ̀ jiyàn, lọ́ọ̀yà ni ọ́. Buhari ó ń sọ tiẹ̀, Buhari sẹ́ kúrò bẹ́ẹ̀ ni àbí?
Bẹ́ẹ̀ni.
Buhari sọ tiẹ̀, èwo ló wà ní ìwà ìníṣẹ́ báyìí? Abdulsalam náà ń san, bàbá tó káàkiri yẹn náà, Ọbásanjọ́ òun náà ń san, láti gbórúkọ náà, Jonathan àwọn náà ń ṣẹ̀dá mẹ́wàá títí dì sí. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti fẹ̀yìntì níbi iṣẹ́ ìjọba, wọ́n ṣẹ̀dá mẹ́wàá nínú owó oṣù wọn káwọn gan tó gba ₦1 ń bẹ̀.
Wọ́n ti kọ́kọ́ yọ.
Wọ́n gbogbo òró òró ni ò gbọ́dọ̀ jẹ́ mẹ́ran. So ọ̀nà tí gọ́ọ̀mẹ̀ntì fi ń gbà ìdá mẹ́wàá nìyẹn. Bí èèyàn lásán bá lè ń gba ìdá mẹ́wàá lọ́wọ́ ọmọ ènìyàn, mélòó mélòó ni Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́? Jésù wípé ok, àwọn olówó orí wọ́n wà ń gbèrò báyìí o, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé àwa náà wà nílùú. Jésù ló sọ bẹ́ẹ̀ yẹn, ó ní pé alright, Peter, lọ báyìí, lọ sínú omi, lọ sí omi. Tó bá ti dé bẹ̀ báyìí, ẹja tó bá ti kọ́kọ́ mú báyìí, má mú mi o, ẹ̀yọ̀kọ̀ yẹn ya ẹnu ẹ̀ báyìí. Tó bá ti ya ẹnu ẹ̀ báyìí, owó tó bá ti rí mẹ́ kó sọ yẹ fún wa, ó dọ̀rọ̀ ká tó mọ iye ẹ̀, owó tó pọ̀ ni, torí Jésù olówó ni, gbogbo àwọn ọmọ ẹ̀yẹn náà olówó ni wọ́n.
Bó tiẹ̀ jẹ́ ẹ ṣó.
Ó ní Gbogbo àwọn ọmọ ẹ̀yẹn náà olówó ni wọ́n. Ní pé owó tó bá ti mú yẹn, wàá san tèmi, wàá san tiyín, kó o san tèmi náà. Ní òsán kò sẹ́yìn kankan tó sọ pé kankan, ṣùgbọ́n wọ́n wà kankan. Ọmọ Bíbélì ní wípé, oh, Bíbélì ní wípé ọmọ aládé ayé yìí wá, he found nothing for me, oh sorry, kò sì bá kankan lọ́dọ̀ mi. So ìyẹn gan ìjìnlẹ̀ ni ọ̀rọ̀ náà nígbà tí wọ́n sọ fún wa wípé ẹ fi fún ni, a fi fún ọ pẹ̀lú okùn wọn kíkún àkúnwọ́ sílẹ̀ báyìí, tó yà máa ṣe báyìí, tá a tún máa ṣe báyìí, tá a tún kì í mọ́lẹ̀, kì í mọ́lẹ̀. Ó yá, ẹ bá wa wọn dáadáa. Bí bàtà lọ ra nǹkan lọ́jà, ẹ fẹ́ rẹ̀ wà fẹ́ ra wù ẹ̀, wàá fọwọ́ kọ báyìí ni.
Gàrí láti
Wàá fọwọ́ kọ báyìí ni, ẹ wọ́n sí.
Kò rí bẹ́ẹ̀ mọ́ lọ́jà wá sìn.
Ẹ
Ah, nǹkan ti change sà. Láti jọ fún wọn gàrí nù, wọ́n lè fi owó kọ yàn sí. Bó tiẹ̀ jẹ́ pé èyí tí ìjọba ń gbà lọ́pọ̀ ọ̀gbà ju ìdá 10 lọ, orílẹ̀-èdè míì ìdá 30, 35% níjọba míì. Tí ìdá 10 tí àwọn chọ́ọ̀chì wa ń kọ́, ṣé ó tún ṣì yẹ mọ́ níwọ̀n ìgbà tó yẹ pé Jésù ti kú fún wa, Old Testament, ìyẹn májẹ̀mú láíláí sì ti sábà wọ́n?
Ok, ṣé pé ó yẹ kí ìjọba gbàdá mẹ́wàá yìí? Kí ni ìbéèrè rẹ lórí rẹ̀ gan?
Ṣó yẹ kọ́mọ ìjọ gan máa san? Àwọn àlùfáà àjọ, àwọn pásítọ̀, ṣe yẹ káwọn máa gbà á? Tó bá yẹ, ìlànà wo, báwo ló ṣe yẹ kó rìn?
Right. Ìjọ tí ò bá gba ẹ̀dá mẹ́wàá lọ́wọ́ ọmọ ìjọ, ó ń fẹ́ kí gbogbo àwọn ọmọ ìjọ yẹn pátá kàn ya kú rẹ̀ tẹ̀ olòṣì.
Kí ló dé?
Nítorí wípé Ábúráhámù bàbá ìgbàgbọ́ gan san ìdá mẹ́wàá. Ta ló san fún? San fún Mẹkiṣẹ́dẹ́kì. Olókọ́kọ́ san ìdá mẹ́wàá nígbà tó ń bọ̀ ní Èkó, nígbà tó ń bọ̀ ní ibi ogun, olókọ́kọ́ san ìdá mẹ́wàá fún. So àpẹẹrẹ kan nìyẹn. Mo ti mú àpẹẹrẹ kan lérẹ̀ wípé Jésù gan san owó orí. Owó orí yẹn, kí ló túmọ̀ sí? Owó orí yẹn túmọ̀ sí pé ìjọba Sísà. Olóòtú sọ wípé ọdún pé ẹ fi sí Sísà fún Sísà, ẹ dẹ̀ fún sí Ọlọ́run fún Ọlọ́run. Bọ́dẹ̀ tí ó sọ nípa àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn iléeṣẹ́ aládàáni, wọ́n á yọ owó kan wá ní pé owó kan tax, this and that, bẹ́yẹn bẹ́yẹn ni. So ọmọ ìjọ tí ò bá san ìdá mẹ́wàá, ó ń tilẹ̀kùn ọ̀nà ìbùkún àti àṣeyọrí máa rẹ̀ ni ní gbogbo ọ̀nà pátá. Olówókòwò kéékèèké ó gbọ́dọ̀ san ìdá mẹ́wàá, olókòwò ńláńlá gbọ́dọ̀ san ìdá mẹ́wàá. Àwọn tó tajà ní ojoojúmọ́, ẹlòmíràn ní pé gbogbo àárín ọ̀sẹ̀ pátá wo tẹ̀ wá mọ iye tó ń jẹ lérè, kò ṣetán láti ṣe ni. Tó bá fẹ́ láti ṣe, Èní o tajà lénìí, kí ni pé ò ní sinmi bàtó ti tajà tábà, kí la tà lénìí, kí la tà lénìí, o ti yọ, o ti yọ, o ti yọ ètò kan rẹ sọ pé iye tó jẹ lérè rèé, yọ lára rẹ̀, gbà sọ́nà 10, yọ ọgbẹ́, bóyá 1,000 ní àbí 500 ní èní nìyẹn, yọ bẹ́ẹ̀ yẹn títí di ìparí ọ̀sẹ̀. Èló ló jẹ́? Má ya, má ṣe, má ṣe ní bákan. Ìwọ náà lè ní ẹnu àti ìgboyà láti sọ fọlọ́run pé tó mo ṣe tó ẹkẹ́mi náà ó ṣe, torí pé sọ ní ọ̀rọ̀ rẹ̀ wípé nínú Málákì, nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 8 sí 12, ó ní pé ẹ fi jà mí lólè. Ta ló ń sọ̀rọ̀ yẹn? Ṣé bọ́lọ́run ni? Ó ní ẹ fi jà mí lólè. Wọ́n béèrè pé kí la fi jà lólè? Ó ní nípa ẹ̀san ìdámẹ́wàá àtọrẹ. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé Olúwa. Bẹ́ẹ̀ mi ò bá ní sí fèrèsé ọ̀run, ẹ fi lè dá mi wò, bẹ́ẹ̀ mi náà ò bá ní sí fèrèsé ọ̀run fún yín, ẹ pé àyè ní tó láti lè gbà.
Nínú Old Testament, àwọn wo gan ni Ọlọ́run pàṣẹ fún pé kí wọ́n máa san ìdámẹ́wàá yẹn? Àwọn wo ni, nítorí àwọn wo ni wọ́n ṣe ń san? Àwọn wo ló wà fún?
Àwọn wà, Ọlọ́run pàṣẹ fún àwọn ọmọ Léfì nínú gbogbo nǹkan pátá, àtilẹ̀ àti oko àti gbogbo property. Ọmọ Léfì ò ní kankan. Ó ti Olúwa ni wọ́n, ohun ìní Olúwa ni wọ́n. Ọmọ Léfì ò ní ohun kankan pé property àwọn rèé àbí ilẹ̀ àwọn rèé. Ilé Olúwa nìkan ní iṣẹ́ tiwọn. Àwọn ni Ọlọ́run pàṣẹ wípé kí àwọn ènìyàn gbogbo mílíọ̀nù ẹ̀wọ̀n ènìyàn lẹ́gbẹ̀gbẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ ní kí wọ́n máa san ìdámẹ́wàá fún, torí pé àwọn ní aláṣẹ láti máa ṣiṣẹ́ ní ilé Olúwa. Àwọn Ọlọ́run pè sí iṣẹ́ yẹn gan. Ìdílé Léfì ni Ọlọ́run pè láti máa ṣiṣẹ́ nínú Olúwa. Tí wọ́n bá ti ṣiṣẹ́ nínú Olúwa, wọn à lọ́nà láti tó lọ ṣe nǹkan méjì, wípé ohun tí àwọn èèyàn bá mú wá, àwọn àgbẹ̀ wọn á mú tiwọn wá, ẹni túṣu amúṣu wá, alágbàdo amágbàdo wá, ọlọ́gẹ̀dẹ̀ amọ́gẹ̀dẹ̀ wá, ẹlẹ́ran amẹ́ran wá, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So á tún pọ̀ rẹpẹtẹ. Bó bá tún pọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ Léfì náà tún kí ni kọ́, wọ́n á tún máa pín fún àwọn ènìyàn tá a bá ṣaláìní láàárín ìjọ Ọlọ́run.
Tó túmọ̀ sí pé àwọn aláìní yẹn ò ní san nìyẹn.
Àwọn aláìní gbà tó yẹ pé wọn ní nǹkan kan, gbogbo èèyàn kan ló ní gbogbo ẹ̀kan tán. Ó náà ló wà ní èdè Yorùbá wípé kò sẹ́ni tó jẹ́ lálóòótọ́. Ẹni tó jẹ́ lálóòótọ́ nìkan ni ẹni tó lọ́run àtayé, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́.
Àwọn tí ò ní, tí wọn ò lè san yẹn, wọ́n lè rí nǹkan jẹ.
Wọ́n á lè rí nǹkan jẹ. Bó ṣe rí dìse gan náà nìyẹn báyìí lọ́wọ́lọ́wọ́ tá a wáyé nínú ìjọ bó ṣe rí nìyí.
Bóyá ìjọ yìí.
Kò ṣe nínú ìjọ nìkan o, níta ń bẹ̀ yẹn, tá a bá bọ́ tá a bẹ̀ yẹn, ká tó dábúlẹ̀ gbà bẹ̀ yẹn, a bá rí ẹni tó máa sí dọ̀gbìn.
Kò rí bẹ́ẹ̀ láwọn ìjọ Kìrìsìtẹ́nì o.
Ohun tí òfin rí bẹ́ẹ̀ láwọn àwọn ìjọ Kìrìsìtẹ́nì wípé
Wípé ọ̀pọ̀ ọmọ ìjọ tí kò ní nǹkan kan, tí ò ní gá, tí ò ní go, kódà tí kò rí owó san owó sùkúù ọmọ ẹ̀, tọ́mọ ẹ̀ tí wọ́n ti lé ní skul tí ò sì lè lọ skul mọ́, fi dandan kó sì tún sàdá mẹ́wàá láì rán wọn léèwé, tó sì wú látọkàn.
Ìyẹn nínú àwọn ìjọ ló ń sọ yẹn.
Ìjọ sì níléèwé.
Ọbẹ̀ kí n bẹ̀rù bá àwọn nǹkan yẹn nìyẹn o.
Tán lè rán ọmọ pé àwọn ọmọ yín tí wọ́n ti lé léèwé.
Ó ti tó, ó ti tó.
Ìyẹn ń kọ́.
Ibi tí ọdẹ dúró yìí ó ṣe díẹ̀, alright, àáfẹnubà ó rí bámúbámú la yó, a mọ̀ pé ebi ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ṣé sí Ọlọ́run náà dẹ̀ nìyẹn? Ní o ṣe sí Ọlọ́run mọ́ o, ó ti di iṣẹ́ èèyàn lásán sá nínú ayé. Ó ní ìjọ dá léèwé sílẹ̀.
Ṣàpẹẹrẹ ni o.
Ó fẹ́ fi ṣàpẹẹrẹ ni.
Bẹ́ẹ̀ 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 lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ohun tá a wá ń sọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí ni wípé tí ò bá ti sí ìtẹríba, a kàn máa kó ọrọ̀ jọ ni. Ó ní wọ́n ń kó ọrọ̀ jọ fún àwọn tó ṣe kíni kọ́, fún àwọn tí ó na. Nígbà tí lálọ́ọ̀dù bá dé, lálọ́ọ̀dù tí ó kọ̀wé fún yàn wípé ó yá jáde ńlé mi. Ọlọ́run sọ wípé níjọ́ òní, ẹjọ́ òní náà, ìwé ìgbẹ́yà bíi ìjẹta, Ọlọ́run sọ fún mi wípé gbogbo àwọn tó sọ pé àwọn nílé, àwọn nílé, àwọn nílé, wọ́n gba àwọn èèyàn jáde nílé àwọn, àwọn gba àwọn míì síbẹ̀, àwọn lè gbowó gbá, àwọn lè gbowó àwo. Ọlọ́run sọ wípé kò sí ẹnì kankan tó nílé, àwọn kò sẹ́ni tó jẹ́ láńlọ́ọ̀dù. Láńlọ́ọ̀dù ni ó ní sọ ma láńlọ́ọ̀dù. Mo ní rárá sà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún mi o. Ó ní ilẹ̀ ní láńlọ́ọ̀dù gbogbo everybody. So bí àwọn ènìyàn bá wá wà tó yẹ wípé wọ́n wà nínú ìjọ, wọ́n wà, wọ́n jẹ́ adarí ìjọ lákòókò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, lákòókò tá a wà lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, báńkì àkáǹtì ọ̀pọ̀lọpọ̀ ìjọ míì báyìí ó fẹ́ máa bì sílẹ̀ báyìí, tó bì níwájú, tó tún máa yàgbẹ́ lẹ́yìn.
Nínú owó àwọn ọmọ ìjọ wọn sì rèé, kò kàn wọ́n.
Mo rántí pé nínú lockdown gan, àwọn ìjọ kan fi owó ńláńlá ṣèrànlọ́wọ́ fún ìjọba ìpínlẹ̀.
Wọ́n fẹ́ kàn rí wọn ní èrè wọn ti wà nínú tayé yìí.
Lásìkò kòró.
Lákòókò kòró, àkókò kòró yẹn mi fẹ́ sí lẹ́kọ̀ọ́ bí orí òkè ló ká mi mọ́. Oṣù 4 mo lò lórí òkè, oṣù 4 gbáko ni mo lò lórí òkè. Mo dẹ̀ ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ìwọ̀nba tó jẹ́ pé a lè bá àwọn èèyàn sọ, ṣùgbọ́n o ò ní jẹ́ gbọ́ kí n sọ wípé ẹ̀yà ẹ mú ọrẹ sínú àkáǹtì bí àwọn tí òṣìṣẹ́ ló máa ní káwọn mú ọrẹ sínú àkáǹtì bí. Ọlọ́run ló máa bọ́ ọ̀ránṣẹ́ rẹ, Ọlọ́run ló bọ́ Èlíjà. Òní Èlíjà sọ wípé Èlíjà láti ìsìn lọ kò sójò, kò ní sójò fún sáà kan, sáà kan ló pé ọdún 3. Ọlọ́run fèrè lé lórí fún un torí Ọlọ́run ka ọ̀rọ̀ ìránṣẹ́ rẹ̀ sí. Ó ní ta ni ó gbèrú òkè Olúwa lọ? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún, ẹni tí yóò fi ọkàn rẹ̀ fún ẹ̀tàn kankan rárá. Àwọn tó ń sọ yẹn wọ́n ti fọkàn wọn fún ẹ̀tàn ní bámbámúlá yóò àmì pé wípé ẹbẹ nìkan kan wọ́n dá léèwé sílẹ̀ ni, wọ́n ṣe kíní kan ni, tàbí wọ́n ti dá léèwé sílẹ̀, ṣùgbọ́n bákàkà ti kún fún owó. Àkókò sì rè báyìí, ìyẹn wà ń ta.
Ẹgbẹ̀lẹ́mùkún owó.
Ẹ wà ń bẹ̀ tó ń gbé, wọ́n tó ń búràgì wípé àwọn làwọn olówó jù nínú ọ̀sẹ̀ Ọlọ́run. Ibo nìyẹn wà ní Bíbélì? Wọ́n á dẹ̀ máa tan gbogbo àwọn ènìyàn jẹ, ṣùgbọ́n Bíbélì wí wípé ọ̀pọ̀ lápè díẹ̀ láòrí. Bíbélì mi sì sọ wípé kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa ni wọ́n wọ ìjọba Ọlọ́run. Kò dẹ̀ sí ibì kankan nínú Bíbélì tó ti máa gbọ́ wípé ẹni yìí ìránṣẹ́ Ọlọ́run ńlá ni. Kò sí ibì kankan tó jẹ́ bẹ́ẹ̀ ní Bíbélì rárá. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ńlá, àwọn èèyàn gan máa tì ìyàn débi ẹ̀ṣẹ̀. So nípa ìkíyèsára ọ̀pọ̀lọpọ̀, ó dìgbà tá a bá sọ pé bàbá wa kinní kan, bàbá wa gbá, bàbá wa àwo, rárá. Kẹ́nikẹ́ni má ti ara ẹ̀ wọnú iná láti inú ayé yìí lọ sí ìjọba ọ̀run.
A máa ń gbọ́ lọ́pọ̀ ìgbà tí àwọn ìjọ máa ń tẹnumọ́ wípé ẹ san ìdá mẹ́wàá, ẹ san ìdá mẹ́wàá kẹ́ lè rí ìbùkún gbà, ẹ san ìdá mẹ́wàá kẹ́ lè rí ìjọba ọ̀run. Ṣùgbọ́n àwọn olùṣọ́ àgùntàn wọn kì í ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tí ìdá mẹ́wàá jẹ́. Báwo ló ṣe yẹ káwọn ọmọ ìjọ mọ̀ pé iye owó báyìí gan ni ìdá mẹ́wàá nínú owó àwọn?
Tó.
Kí ló fà á? Kí ló yẹ káwọn èèyàn mọ̀ nípa ẹ̀?
Ohun tó yẹ káwọn èèyàn mọ̀ nípa ìdá mẹ́wàá ni wípé ẹni tí ò bá tí ì dẹni ìgbàlà, tí ò tí ì gba Jésù lólúwa tó lùgbàlà, ó bóyá olè ló ń jà ní, àbáṣẹ́wó ni, àbóníjìbìtì ni, àbóṣẹ̀ṣẹ̀ pààyàn kan tán níbìkan ni tó gbowó wá sọ́gbọ́n Ọlọ́run ni. Ọmọ Ọlọ́run nìkan ló lẹ́tọ̀ọ́ àti san ìdá mẹ́wàá. Ọmọ Ọlọ́run nìkan ló yẹ ká sọ wípé kó san ìdá mẹ́wàá. Bó o bá sì ń ṣaṣẹ́wó tó bá mú ìdá mẹ́wàá wá, kò ní tẹ́wọ́ gbà. Ìránṣẹ́ Ọlọ́run tí ò bá mọ̀ bẹ́ẹ̀ kó mọ̀ bẹ́ẹ̀ wípé kì í ṣe gbogbo èèyàn ló yẹ kó máa san ìdá mẹ́wàá. Àwọn tó yẹ kó san ìdá mẹ́wàá ni àwọn tó yẹ pé wọ́n ti gba Jésù lólúwa tó lùgbàlà wọn, tí wọ́n tẹ̀lé Ọlọ́run lẹ́yìn.
Tá a bá rí gíráduwétì tó ń wáṣẹ́ tí ò tí ì ríṣẹ́, òun náà lè san ìdá mẹ́wàá.
Gbọ́dọ̀ ṣé òjìwó ni? Àbí kí n tún fún lọ́wọ́ gba pé ó yá, mú sàtífíkẹ́tì ẹ wá, kó sàtífíkẹ́tì rẹ wá, original sàtífíkẹ́tì rẹ kó wá, màá bọ́ kó wọnú yàrá ibi tí mo ti ń gbàdúrà, ilé agbára àdúrà. Màá dẹ̀ tún sọ wípé òkè etí mo máa ń ṣe nìyẹn, o ò tí ì ríṣẹ́, o ò rí iṣẹ́. Àwọn ó gbàdúrà fún ọkọ náà rẹ ó là, bọ́nà rẹ bá ti là, wọn ló lè máa fi fún ni, wọn ló lè máa dá sísọ Ọlọ́run. Ó yá, èló lówó mọ́tò, àdúgbò wo ló ń gbé? Ó lè sọ wípé ìgbà tí epo tí wọ́n báyìí, epo ti di nǹkan báyìí, epo ti di jìbìtì, jìbìtì ti lu epo mọ́lẹ̀. So Ó gbé ní bì sí, ó dì sápò bàbá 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 wọn.
Subsidy.
Ọmọ mẹ́jọ ń ṣépè láwọn èèyàn yẹn.
Subsidy.
Sáà ní sùúrù, ní sùúrù. Sórí graduate tí ò tí ì ríṣẹ́, ó wá sínú chọ́ọ̀chì, ìgbà tó wá sínú ìjọ, ní tó máa ṣe gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ni pé bẹ̀rẹ̀ àdúrà pẹ̀lú ẹ̀, bẹ̀rẹ̀ àdúrà pẹ̀lú ẹ̀. Ẹni tí ò jẹun tó ní lọ máa gbàwẹ̀, bó bá ti ní ọ̀sà ó pa o. Àwẹ̀ kọ́ lọ́wọ́ fi yanjú wàhálà rẹ̀ o. Ìwọ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ló máa gbàdúrà fún o. Bó o bá tí ì ní àní tó àṣẹ tó padà lọ sí ọ̀dọ̀ ẹni tó pè ọ́ níwájú pẹpẹ, lọ gbàdúrà sí wípé Olúwa, mo nílò agbára àṣẹ àdúrà tí ó dáhùn, tí ó yọ ilé kúrò nínú gbígbẹ. Torí ẹni tí ó ti ríṣẹ́ ó gbẹ, bó ló ti máa mú wá, bó ló ti fẹ́ rí sọ́fẹ́ jí ni, ó ní lọ tọrọ owó lọ́wọ́ bọ̀ bẹ́ẹ̀.
Ìránṣẹ́ Ọlọ́run náà, òun náà ti dólè nìyẹn. So nígbà kó ràn lọ́wọ́, gbé certificate ẹ wá, jẹ́ àbẹ̀rẹ̀ àdúrà lórí ẹ̀, ká máa gbàdúrà ní gbọ́dọ̀ àdúgbò tó ti wá, èló lówó mọ́tò rẹ, ìgbà owó tó máa fi wọkọ̀ lọ lérèé, tó bá ti ń bọ̀, tá a bá ti parí, rán ọmọ wòlíì kan sí tàbí adènà kan tí ó máa fún ní owó mọ́tò lọlé padà tó bá ti lọlé, àti owó tí ó tún fi wọkọ̀ padà wá sí ṣọ́ọ̀ṣì lọ́jọ́ tí ó bá ti wá. Ó lè gbàdúrà fún oṣù kan, Ọlọ́run ó dáhùn.
Ọ̀nà ó là.
Ọ̀nà máa là. Wọ́n lè pè fún interview bí ọ̀nà méjì mẹ́ta, yóò yàn nínú wọn ni, yóò tún padà wá bá ọ wípé wòlíì Ọlọ́run, iṣẹ́ ọ̀nà méjì ló rí báyìí, interview ní báyìí, ìwọ ni mú bẹ̀. Ọlọ́run ó bá mi sọ wípé iṣẹ́ ilé ní ọ lọ, má lọ sí títí bẹ̀yẹn. Mo lápẹẹrẹ tó pọ̀ tó pọ̀ dáadáa.
Nínú ìjọ yìí?
Bẹ́ẹ̀ ni, àtàwọn tó ti wà lókè òkun táwọn tiẹ̀ lérò wípé bóyá wọ́n tiẹ̀ wọ́n mọ ọ̀nà Murtala Muhammed Bẹ́ẹ̀ ni, níbi tí wọ́n ti máa ń gun bàálù, wọ́n wà ń bẹ̀.
Airport.
Ètò wà ní London wà ń bẹ̀, ètò wà ní Canada wà ń bẹ̀, ètò wà ní Amẹ́ríkà wà ń bẹ̀. Ẹlòmíta rẹ pé òun nílò promotion báyìí, mo nílò promotion, mo ní pé bọ́ọ̀nà wọn ní pé kò lè kàn ọ́, yóò kàn ọ́. Jẹ́ bẹ̀rẹ̀ àdúrà lórí ẹ, màá bẹ̀rẹ̀ àdúrà ọ̀sẹ̀ kan fún ẹ̀mí ó fóònù wípé dáàdì, ó ti ṣẹlẹ̀ báyìí, bẹ́ẹ̀ promotion rèé, eré ọmọ yẹn wà lọ́nà Amẹ́ríkà mẹ́yẹn.
Kódà bí ó bọ́ wá ṣẹlẹ̀ pé oníṣẹ́ oṣù kan ń gba 100,000 lóṣù, ó sì ń gbé Nàìjíríà, ₦100,000, èló ni ó yẹ kó máa san?
Lóòótọ́ ni báyìí lọ́wọ́lọ́wọ́, bó bá ń gbé ìlú yìí tó láti sọ lórí ìdahoro lórí ìdá mẹ́wàá yẹn, iye tó yẹ kó san 10,000 péré ni.
Ìyẹn ìdá mẹ́wàá salary ẹ̀. Èmi rò pé nínú èrè tó bá jẹ ló yẹ kó ti san.
Kó tó gbé 100,000 yẹn dání, ká tó gbé sínú àkáǹtì ẹ̀, ó kò lè bá 100,000 yẹn ní àkáǹtì ẹ̀ o. Gọ́ọ̀mẹ̀ntì ti kọ́kọ́ fa òróòró yọ, gọ́ọ̀mẹ̀ntì ti gbàdá mẹ́wàá tiẹ̀.
Ó lè jẹ́ 5%, ó lè jẹ́ ó lè jẹ́
Mi ò tẹ́ mọ̀. Mi ò mọ iye ẹ̀, àwọn náà mọ iye tán yọ. Gọ́ọ̀mẹ̀ntì ti mọ iye tí ó gbà, so bó bá ti gbà, bá ti rí i pé iye tó gbà rèé o, ṣùgbọ́n iye tá a yọ kó ń bẹ̀ rèé.
Wọ́n tá a bá ní ká tẹ̀lé ìlànà bí wọ́n ti ń ṣe ní inú májẹ̀mú láíláí, bíi báwo ló ṣe yẹ kí irú ẹni yẹn calculate ẹ̀?
Bí ó ṣe calculate ẹ̀ rèé o. Tó o bá ṣiṣẹ́, iye tán lówó rẹ̀ máa jẹ́, tó bá jẹ́ pé ọmọ Ọlọ́run ni ọ́, iye tán lówó rẹ̀ máa jẹ́ pé 100,000 ló máa gbà o. Ìyẹn kan tó yọ owó tán bá máa yọ, tá gọ́ọ̀mẹ̀ntì bá yọ tiẹ̀ tán, 100,000 tán ló máa gbà yẹn, ibẹ̀ nìwọ náà ti yọ ìdá mẹ́wàá, 10%, kò dín kò lé. Lẹ́yìn 10% yẹn, Ọlọ́run ò wá pa láṣẹ fún ẹnikẹ́ni, bóyá ₦5 ní o, àbí ₦20 ní o, àbí ₦10 ní o, iye tó bá wù ọ́ ló lè fi sọrẹ, iye tó bá wù ọ́ ni. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Èmi máa ń lérò pé nígbà tó bá ti yọ owó mọ́tò, owó epo, èrè tó bá kù ni yóò wá tó yọ ìdá mẹ́wàá.
Ó lè sílẹ̀kùn fún
Ṣe ń ṣe ní inú láyé àwọn ọmọ Ísírẹ́lì.
Ó lè sílẹ̀kùn fún pé kò tí ì san ìdá mẹ́wàá rẹ̀, pé kò ṣe bẹ́ẹ̀. Ìdá mẹ́wàá náà pé ní 10% gbọ́dọ̀ jẹ́ 10% ní pípé. Kì í ṣègbà tó bá yọ owó mọ́tò, tó yọ owó epo, tó yọ owó rẹ́ǹtì, tó yọ owó oúnjẹ, tó yọ owó tó fi rá sí girama rẹ̀.
Rò pé èló lèrè tó ń jẹ lóṣù.
Gbogbo owó tó bá ti gbà yẹn lè rí ẹ̀. Gbogbo owó tó bá ti gbà báyìí pé Ọlọ́run fi oore ọ̀fẹ́ sílẹ̀ fún, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ọkọ̀ rò lásìlẹ̀ǹtì ẹ̀, wọ́n jí gbé lọ, wọ́n ṣe tó. Olúwa, mo tún dúpẹ́ o, mo ti gba ilé báyìí o.
Tàbí èèyàn gba contract kan, èèyàn gba contract bíi ₦10 million.
Ẹ yo.
Ìdá mẹ́wàá 10 million yẹn náà ni ó yọ.
Rárá o, ó gba contract, kì í ṣe gbogbo owó ẹ ní o. Owó tó o fẹ́ lọ fi ra gbogbo ohun tó o fẹ́ lò, bóyá títì ló gbà, owó tó o fẹ́ fi sanwó àwọn òṣìṣẹ́, owó tó fẹ́ fi sanwó gbogbo ilé tí gbogbo yín gbé ní hòtẹ́ẹ̀lì tẹ́ lọ gbà ní ẹ̀ka kan ní gbogbo bẹ́ẹ̀ yẹn, àtowó oúnjẹ àti gbogbo rẹ̀ pàtó bá yọ tán, ìyẹn tó bá jẹ́ àwọn big contractor, tó jẹ́ àwọn oníṣẹ́, àwọn agbafẹ́fẹ́ ńláńlá, owó tó bá wá kù, sọ̀rọ̀ pé ìyẹn yàtọ̀ sówó oṣù, mò ń là á kó lè yé yín dáadáa báyìí. Owó tó bá kù, Bóyá 5 million ló kù.
Tó jẹ́ èrè tó jẹ.
Tó jẹ́ èrè tó ń gan jẹ lẹ́yìn tó yọ owó gbogbo àwọn òṣìṣẹ́, bóyá 20 òṣìṣẹ́ lónìí, àbọ̀gbọ̀n ni, àbọ̀gbọ̀rún ni, tó yọ owó gbogbo wọn.
Logistics, gbogbo.
Gbogbo everything tó yọ owó ẹ̀bẹ̀ yẹn pátá, owó ọlọ́lọ́dẹ, owó gbogbo ẹ̀ tó yọ, owó tó fi ra petrol, gbogbo kankan, torí ariwo iṣẹ́ nìyẹn. Wọ́n ń tajà lọ́wọ́ ni. Bàtà bá parí ọjà, èló ló kù ni? Iye tó bá kù yẹn o, kò tún gbọdọ̀ bọ́lọ̀ ń dùn. Inú ẹ̀ ló ti gbọ́dọ̀ yọ ìdá mẹ́wàá. Bó bá wù ú, iye tó bá wù ọ rẹ olómà wà tọ́lọ́run lọ lẹ́jọ́.
A jẹ́ pé ìdá mẹ́wàá pérú àwọn láti san, ó rọrùn fáwọn yẹn láti san ju àwọn tí wọ́n ń
Gbogbo èèyàn ló rọrùn fún, ẹni tó bá gbélé, ẹni tí ò fẹ́ ṣe kankan láyídáyídá.
Torí gba salary 50,000 àbí 100,000 yẹn, yóò le díẹ̀ kó tó yọ thousand yẹn kúrò nínú ẹ̀ nígbà tó bá epo mọ́tò ní ìsìn àbówó ọ̀kadà.
Rárá o, ẹ bá gba Ṣé o sọ ẹ ń bá gba Ẹ ń bá gba Ẹ ń bá gba ₦50,000 ní Nàìjíríà ilé ìta wà yìí, 5,000 ìdá mẹ́wàá ẹ̀, kò lé kò dín.
tí ó fi lọ síbi iṣẹ́ yẹn fún ọgbọ̀n ọjọ́.
Nígbà tá a bá yọ owó gbá, tá yọ owó àwo tí wọ́n fẹ́ yọ kílókù lẹ̀, wọ́n ti bàjẹ́. Ọlọ́run ló máa tó tó báyìí.
Nínú 50,000 yẹn, ó lè jẹ́ 40,000 àbí 45,000 gan ní ìwọkọ̀ o.
Ìwọ Ìyẹn ò lọ bí iṣẹ́ láti, ìyẹn ò lọ bí iṣẹ́ kankan, ìyẹn ò ṣiṣẹ́.
Bóyá
Ó kàn jáde lé, ó kàn ju ọlé ni. Àwọn tábọ̀ wà ń di.
Torí tó pọ̀, tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé tó wọ́pọ̀ jù lórílẹ̀‐èdè ilé ní nìyẹn. Kódà kéèyàn máa gba ₦100,000 lóṣù nísìn, yóò fi ₦1,000 lọ bí iṣẹ́ láàárọ̀, yóò fi 1,000 padà, ó ti ná 2,000 lójúmọ́.
Ẹ kí ni ìbéèrè rẹ báyìí?
Èmi fẹ́ kó yí àwọn èèyàn dáadáa nítorí pé oríṣiríṣi wọ́n ń pè nǹkan argument ó máa ń wáyé lórí ẹ̀, lórí ọ̀rọ̀ ìdámẹ́wàá, ó ní kálukú lè bá a ṣe bó ṣe tọ́ yẹ, bí Ọlọ́run ṣe fẹ́ ká ṣe.
Kó àti bó ṣe Bọ́lá ṣe fẹ́ ká ṣe ni wípé iyekíye tó bá ń gbà, tó gbọ́ mi dáadáa ọmọ yìí, iyekíye tó bá ti ń gbà, bó ti ṣàlàyé sẹ́lẹ̀, mo tún ní ṣàlàyé, iyekíye tó bá ti ń gbà, iye ẹgbẹ̀rún kẹgbẹ̀rún tó bá ti ń gbà, iye báyìí lówó rẹ, 100,000 ní gbogbo èèyàn mọ̀kọ́ lọ́wọ́ 100,000 yẹn gbà báyìí.
Ẹlòmíì ò rí rárá.
100,000 ní àwọn mí kan fetí gbọ́ ni tó bá ti dàrú. 100,000 ní o, 50,000 ní o, 30,000 ní o, nínú owó iye tán ló ń gbà yẹn pẹ̀lú máa ti ó bá jẹ́ 30,000 ní, wọ́n máa yọ ₦3,000. Kò sí pé kọ́yà kan ló máa pariwo, ṣùgbọ́n kan mọ̀ ń sọ o, kí mo yàn gbọ́ o. Orúkọ tèmi ni Wòlíì Ògúndélé o. Ó tí mo ń sọ ni wípé ìdá mẹ́wàá ò kì í ṣe ẹnu bodè sí ìjọba Ọlọ́run o. Ìdá mẹ́wàá sí ẹnu bodè sí ìjọba Ọlọ́run. Ó wà fún ọ wípé kí wọn náà lè ní afẹ́ nínú ayé yìí ni. Afẹ́ ni ìdá mẹ́wàá máa mú wá fún ọ. Kí ló ń pè ní afẹ́? Ó máa ṣínà àánú fún wọn gan. Ẹnìkan máa rántí ẹ láti ibì kan. Ó máa kọjá tí wọn náà lérò. Ó máa kọjá wípé iye tí mo ń gbà lóṣù rèé, iye báyìí ni mò ń gbà. Tó o bá ti ń san ìdá mẹ́wàá ẹ̀ déédéé, gbèsè ò ní sọ́ọ́lù ọmọ. Ọlọ́run á tilẹ̀kùn gbogbo wàhálà yẹn fún ọ. Ìwọ ló ní gbádùn yẹn nú ayé yìí. Ìdá mẹ́wàá kò sílẹ̀kùn kan, kì í ṣe kọ́kọ́rọ́ tó máa fi sílẹ̀kùn lọ sí ìjọba Ọlọ́run. Ìrònú padà ló máa fi sílẹ̀kùn lọ sí ìjọba Ọlọ́run. Kó o dẹ̀ dúró nínú Ọlọ́run láyọ̀ pé bóyá o tó padà sẹ́yìn mọ́. Bẹ́ẹ̀ mo ti dẹ́ni ìgbàlà, ẹ̀yìn kò sí kankan mọ́. Rárá, nǹkan kan bẹ. Ìdánwò pọ̀ rẹpẹtẹ. Tó bá ti lè ti dẹ́ni ìgbàlà báyìí, o gbọ́dọ̀ dúró tán ni. Sì máa wo gbélé rẹ ní gbogbo ìgbà. Tó gbélé bí wípé ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi, kémi kó má bàa ṣẹ̀ sí ọ. Ẹ tí ò pọ̀rọ̀ Ọlọ́run mọ́ láyé ẹ̀mọ́ tó ní pé òun lọ ṣọ́ọ̀ṣì ní òní ní 1924, ní 1910, ó ti wá dẹni ìgbàlà, ó sì ń tẹ̀síwájú náà nìyẹn. Bó ṣépè, ó tẹ̀síwájú náà ni. Bó parọ́ díẹ̀ náà, ó tẹ̀síwájú náà ni. Òṣùwọ̀n èké nínú ọjà, ó tẹ̀síwájú náà ni. Kò tẹ̀síwájú àwọn yẹn, ẹ̀sìn lásán ni, ìfọ́jú ọkàn ní gbogbo yẹn. Ọ̀nà sí ìjọba Ọlọ́run ni pé ìrònúpìwàdà máa tọ́jú rẹ̀ ni. Bíbélì ní wípé má sì jẹ́ kí èso ìwà ìbàjẹ́, the root of bitterness, èso ìkorò, kó má ṣe wù jáde nínú ọkàn rẹ mọ́. Èso ìkorò lẹ̀ṣẹ̀ náà. Èso ìkorò ni pé kéèyàn máa bínú ẹlòmíì. Èso ìkorò ni wípé ohun tí ò kàn kó máa dá sí i, ohun tó mọ̀ nípa ẹ̀kọ́ ní pé yí ọ. Ìwà ìbàjẹ́ gan nìyẹn, irọ́ pípa, torí pé bàbá wọn náà ni bàbá arọ́, èṣù fúnra ara rẹ̀. Torí pé ọmọládé ayé yìí wá, you find nothing from me, o kò rí nǹkan kan lọ́dọ̀ mi. So Ìdá mẹ́wàá kò nílò, ìdá mẹ́wàá nílò ọ̀rọ̀ ìyàn jíjà rárá. Ó ti wà bẹ́ẹ̀ ní Bíbélì ṣàgàdà, ó dúró síbẹ̀. Ìwọ tó bá mọ̀ pé o nílò ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run, tó rẹ̀ jẹ́ pé o ń tẹ̀lé Jésù lẹ́yìn ní tòótọ́ àti lódodo, o gbọ́dọ̀ gbọ́ràn sí ti Bíbélì wí. Tábà ti gbọ́ràn sí ti Bíbélì wí, ó ti parí. Kìí ṣe oníwàásù là ń gbọ́ràn sí lẹ́nu, kìí ṣe pásọ̀ tàbí wòlíì tàbí ẹnìkan tó jẹ́ pé ó déwájú wa. Ọlọ́run tó jẹ́ pé ó ní ọ́, ó ní inú ọkàn láti gbàgbọ́, ẹnu láti ń ṣèjẹ́wọ́ rẹ̀. Ìjẹ́wọ́ ta ni? Pé Jésù Kristi ní Olúwa tó lùgbàlà wa. Ó la máa dúró tí ó ní sọ pé ọ̀rẹ́ mi lẹ́yìn ṣe pé ẹ bá ṣe ohun tí mo ti pa láṣẹ fún yín. Ó ní òfin kan kò lòdì sí gbogbo ìyẹn. So wá láti pa òfin rẹ́ ni àbí báwo? Kí ni nǹkan tó wá tí ó ní mi ò wá láti pa òfin rẹ́, mo wá láti tún mú ìdí rẹ̀ ṣẹ sí ni. Wọ́n ní kí ni àwọn tó jẹ́ pé wá múṣẹ? Ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ọmọnìkejì rẹ̀. Kò sí agbóhùn, kò sí èèyàn jíjà ń bẹ. Ó ti parí gbogbo Bíbélì nìyẹn, kò sí kankan mí lẹ́yìn ẹ̀, àti májẹ̀mú lálẹ́ àti májẹ̀mú tuntun, bó ṣe jẹ́ gan nìyẹn.
Ẹ ṣeun gan ni. Bá a ṣe ń wọlé, ara àwọn mọ̀mọ́ kan tí wọ́n ń dáná ní ẹnu ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Ṣé òní lẹ̀ ń ṣàjọ̀dún ni àbí patí kan wà ní ṣọ́ọ̀ṣì?
A ṣàjọ̀dún, àdẹ̀sí patí, ṣùgbọ́n à ń ṣe ohun tí Ọlọ́run fi ààyè sílẹ̀ sí fún wa wípé ìyàn ń bọ̀.
Ìyàn.
Ìyàn ń bọ̀, ọkọ̀ ìyàn ti dé.
Àìsí oúnjẹ ní màá jẹ́ bẹ́ẹ̀.
Ọkọ̀ ìyàn ti dé. Oúnjẹ díẹ̀ ló wà lọ́jà níjó ní tí mo ń sọ yìí, ó ti di bí ọ̀sẹ̀ 3 báyìí. Bẹ́ẹ̀ ni a fi ìran yẹn hàn wá, a fi hàn mí látọjú oorun, èmi àti ẹ̀mí mímọ́ aládùúgbò mi. Aládùúgbò mi lẹ̀mí mímọ́ o.
Níbọ̀ yín.
Aládùúgbò mi, àjọ ń gbé ni, àjọ ń gbé ní gbogbo ìgbà, àjọ ń gbé 24/7, àjọ ń gbé ni. The Holy Spirit is my neighbor, aládùúgbò mi ni. So a fi ìran yẹn hàn mí látọjú oorun báyìí. Àwọn eṣú tó mọ eṣú.
Bẹ́ẹ̀ ni, tí máa ń yagi lóko.
Eṣú kò yé ya.
Tí máa ń jẹgi
Ó máa ń jẹ igi kọ́ ló máa ń jẹ gbogbo àwọn ewéko, àwọn ewé ó máa ya bo Láàrin wákàtí kan, ó lè báyé gbogbo kò jẹ́.
Yóò ya bogi, yóò ya boko.
Wọ́n wá pọ̀ nínú oko ibi ọ̀sẹ̀ 3 sísìn nìyẹn, ní oṣù kẹjọ, ní oṣù kẹlò la, oṣù kẹsàn-án, láàrin oṣù kẹsàn-án, ní ìbẹ̀rẹ̀ oṣù kẹsàn-án, wọ́n pọ̀ nínú oko. Abatúgbé mi kúrò ní oko, abatúgbé mi wá sí ìgboro. Wọ́n dé ìgboro báyìí, mo bá wọnú mọ́tò, kí n wọnú mọ́tò báyìí, bá sì wọnú mọ́tò inú AC, inú káà AC tó fáyìn gan, bá sì wọlé báyìí, káà tún ti ilẹ̀kùn báyìí, gbogbo eṣú wà ní gbòòrò gan náà, eṣú wà ní gbòòrò, eṣú wà ní gbogbo ẹ̀. Káà tún ti ilẹ̀kùn báyìí pé kéèyàn sáré wọlé sínú mọ́tò, sílẹ̀kùn báyìí, wọlé báyìí, àtúntì ilẹ̀kùn báyìí gbára, eṣú náà tó wà ní mọ́tò, eṣú wà ní mọ́tò, eṣú wà ní gbogbo gbòòrò. Mo yájú agbani yẹn kó lójú mi, mo ní kí lélẹ́yìí?
Túmọ̀ kúkú mọ̀.
Wọ́n ní pé àwọn ará oko máa pariwo ebi, àwọn ará ìgboro máa ké kò sí o, ṣebí oko ni oúnjẹ ti ń wálé. So gbà tí ò bá sí oúnjẹ tí ó wálé látoko, àwọn ará ìgboro kí ni wọ́n máa ṣe? Kò sí, kò sí, ó sì bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n
Torí kó tó wá bẹ̀rẹ̀ yẹn, olórí àwọn èèyàn ní ẹnu ọ̀nà tí wọ́n gbà tó fẹ́ wọlé, wọ́n ń dáná, Wọ́n ń tó jẹ, wọ́n ń lọta, Wọ́n ń ṣe oúnjẹ.
wọ́n ń dáná oúnjẹ. Kùkù kẹ̀kẹ́. Orí kúlà ńlá.
Wọ́n ṣe orí kúlà ńlá Wọ́n fi ìbànú kọ́ sínú ẹ̀.
Fẹ́ bà.
Á ṣe pátí, àdẹ̀ ṣe àjọ̀dún. Ohun tá à ń ṣe ni wípé, ohun tí Ọlọ́run ní ká máa ṣe ni wípé ká máa pín oúnjẹ fún àwọn ènìyàn ẹ̀ẹ̀kan lójúmọ́ láago 6 ìrọ̀lẹ́, ká máa wá gba oúnjẹ.
Irú àwọn èèyàn wo?
Tó kí wá sí àwọn ará ṣọ́ọ̀ṣì wa nìkan.
Àwọn ń bára.
Kò sí àwọn oníbàárà, àwọn èèyàn gidi ní àtàwọn ọmọ, torí wọn lọ léèwé, tá a bá tó ti díẹ̀ ní sí báyìí, kó tó ti díẹ̀ báyìí, wọ́n á máa wọlé dé. Kódà gan wọ́n ti wà ń ta, àwọn díẹ̀ tó máa wà ń ta. So Ọlọ́run wá fi sí àwọn ọmọ Ọlọ́run lọ́kàn, torí ojoojúmọ́ ló ń jẹ yìí, àwọn ọmọ Ọlọ́run lọ́kàn ní àgbáyé, èyí tí wọ́n bá ti fún wa gẹ́gẹ́ bí owó, àámú ohun tó bá ká àlọ́ rà á, gàrí àpò lápòlápò, gàrí lápòlápò, ráìsì lápòlápò, èlùbọ́, pálí ẹja. Ìgbà míì wà tó jẹ́ pé wọ́n á fún wa lówó, à gbé màlúù wá, odidi màlúù ńlá, à pa bẹ̀ yẹn. So tá a bá ti pa bẹ̀ yẹn, à gé, à ṣe gbogbo ẹ̀, à ṣètò ẹ̀. Ó ní oúnjẹ tó ń rí yẹn, aago 6 ìrọ̀lẹ́ ní jojúmọ́ jojúmọ́, torí pé èèyàn ti dé, àwọn èèyàn ò dẹ̀ rí oúnjẹ jẹ nílé lẹ́ẹ̀kan lójúmọ́ gan. Àwọn èèyàn ò rí, ẹlòmíì ò gbàwẹ̀, kò gba bíríbírí, kò gba kankan, ṣùgbọ́n kò sóúnjẹ. Ẹlòmíì lè ní pé òun jẹ látàárọ̀.
Ẹni tí ò jẹun lé ní nísìnyí báyìí, kí ló fẹ́ jẹ lọ́la?
Iléeṣẹ́ ìránṣẹ́ yín wá ń fi oúnjẹ ẹ̀ẹ̀kan lójúmọ́ support irú àwọn èèyàn wọ̀nyẹn.
Ẹ̀ẹ̀kan lójúmọ́ A fi fún àwọn ènìyàn kí wọ́n lè jẹun lẹ́ẹ̀kan lójúmọ́. Wọ́n dẹ̀ àtìyàwó, àtọkọ, àti ọmọ, ìbájọmọ mẹ́ta, ìbájọmọ mẹ́rin, wọ́n fẹ́ máa dé yìí, wọ́n fẹ́ máa dé yìí.
Àtọmọ. Wọ́n lè wá.
Ó lè ìgbà míì wà, ó lè jẹ́ èèyàn bíi 500, ìgbà míì ó lè jẹ́ 600, ìgbà míì ó lè jẹ́ 700. Ọjọ́ Sátidé nìkan, ọjọ́ Sátidé nìkan, ẹ̀wà, ara ẹ̀wà, àti ra ẹ̀wà tó jẹ́ pé a máa sà. Èmi náà mo bá wọn sà bẹ́ẹ̀, mo ti a ti sa ẹ̀wà, mo bá wọn sa ẹ̀wà náà, èmi náà bá wọn sà bẹ́ẹ̀, a ti sa ẹ̀wà, a ti ṣe gbogbo ẹ̀. Sátidé nìkan ló wà fún. Nítorí kíni? Torí wípé àwọn ọmọ kéékèèké wọn à rí ohun tá à ń pè ní ohun tó lè fa, ohun tó lè ṣe ara lóore mọ́.
Protein, vitamins,
Protein, nutrition, vitamin. So àwa rí wípé kò sí. Nípa bẹ́ẹ̀ láti wá sọ wípé òkè ká máa fún wọn ní ẹ̀wà ní ẹ̀ẹ̀kan ní gbogbo Sátidé. Àwọn ọmọdé la kọ́kọ́ ṣe fún. Àwọn àgbàlagbà náà bá sọ pé, "Daddy, ọmọdé làwa náà." Ọmọdé ni gbogbo wa pátá, àtìwé àtàgbà, ó wá ti di àtìwé àtàgbà báyìí.
Yóò ti tọ́sẹ̀ mélòó báyìí tẹ́ ti bẹ̀rẹ̀ sí í dáná oúnjẹ ojoojúmọ́ yìí?
Ah. Tá a ti bẹ̀rẹ̀ sí dáná oúnjẹ ojoojúmọ́ báyìí, oṣù karùn-ún mọ̀ rèé.
Ẹ sì tí ì dáwọ́ dúró lẹ́ẹ̀kan ṣo.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọjọ́ kan ṣoṣo la ní pé àwọn tó bá wa dáná, àwọn ọmọ Ọlọ́run ni wọ́n, á fún wọn ní kọ́bọ̀. Àwọn ọmọ Ọlọ́run ni wọ́n. So àwa ní pé àwọn náà fẹ́ ṣe kankan nílé ní dídàdà, kí gbogbo wa náà tẹ̀ fi ọjọ́ kan ṣoṣo láti sọ pé ká sinmi. Àti Sunday Sunday o, tá a bá parí church lọ́jọ́ Sunday, àwọn tó wà ní church àtàwọn tó wà ń ta, everywhere ti máa kún tó ata, tomato, gbogbo ẹ̀, asọbẹ̀, ẹ̀gúsí rẹ̀ náà, ara wẹ̀bẹ̀ fáwọn èèyàn wípé oko tá a bá lè máa fi ràn wá lọ́wọ́. Ìbàjẹ́ iṣu ni o, iṣu tẹ̀ tó wá di mọ́kà báyìí nísìnyí. Afẹ́ kó iṣu náà ká ṣàṣàrò, ká ṣe gbogbo rẹ̀. Tó ìyẹn nìkan la sì ṣe.
Pé àwọn owó tó ń wọlé sí ilé iṣẹ́ ìránṣẹ́ tí yín ń tẹ̀yìn ń fi ṣe nìyẹn.
Ah, gbogbo tó bá ti wọlé báyìí, kówó kan bá dé nísìnyí báyìí.
Ìrònú oúnjẹ tọ̀la lẹ́tùn náà rò.
Ìrònú jẹ bá ti máa ta àti gbogbo ẹ̀, bàbá kí mọ́tò mọ́lẹ̀ nìyẹn, ó di ilé epo, ó di ilé epo ọjà ń bẹ̀ yẹn. Àwọn elédùnbọ̀ ti dá mi mọ̀ àti àwọn alákẹ́ni mami àti àwọn ọmọ wòlíì, gbogbo àdó síbẹ̀ nìyẹn. Bá a ṣe kò sí kọ́bọ̀ nínú àkáǹtì báyìí, kọ́bọ̀ tó yọ kò sí. Mo ti wá sọ wípé àwọn churches kan wà tó jẹ́ pé owó tó wà lápò wọn gan, owó yẹn gan yàgbẹ́, ó tún ó ti yarọ síbẹ̀, ó rí nàmọ́ káàtì ẹ̀ ríru gbogbo bí àwọn owó yẹn. A lọ wá tírélà ní la máa lọ kó ẹ̀wà wá àti ráìsì. Gbogbo owó tó bá ti wà pàápàá àti ẹ̀kọ́ owó kankan sẹ́kù. Owó rẹ̀ gẹ́gbà táwọn Yorùbá tó lówó mọ́tò ga tó pé ọ̀rẹ́ owó rẹ̀ tàdé ẹ̀yẹ gbà.
Ẹ tún pín.
Bẹ́ẹ̀ ni, àti àwọn tó jẹ́ pé wọ́n ní tí wọ́n jẹ láàárọ̀ la.
Ẹ tún pín lé ẹ lọ́wọ́.
Wọ́n tó pélé wọn lọ́wọ́ tó pé ó jẹ tó bá di ọjọ́ Sunday báyìí, kò sí pé kó o jáde church níbí kó tó lọ kó lọ dáná nílé rárá o. Àtọ́mọ àtàgbà àtẹ̀wé ní àti gbogbo everybody, àtàwọn tó bá dé bá wa lẹ́nu ẹ̀ náà tó jẹ́ pé wọn kì í ṣe pé ara church wa, gbogbo everybody pátá ló gbọ́dọ̀ jẹun ìjọ ojúmọ́ sì ni, torí pé ìyẹn ti wà lẹ̀. Rí ìwé tí a tẹ̀ nìyẹn, àwọn opó látẹ̀ kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Gbogbo àyàn náà bá sọ pé, "Daddy, èèyàn gan ti dopó kalẹ̀ láìsí pé ọkọ kú o."
Àwọn opó lẹ kọ́kọ́ máa ń fún
Àwọn opó la kọ́kọ́ máa sọ pé à ń pín fún. Ìwé tá a tẹ̀ rèé nígbà orí ìwé rèé, ìwé tá a tẹ̀ rèé. Àwọn opó la kọ́kọ́ sọ pé kìnìún kan, gbogbo àyàn bá dé ní, "Daddy, eléyìí tí kò lọ́dọ̀ opó, àwọn ń sopó, ṣùgbọ́n àwa náà nílò oúnjẹ."
Irú àwọn míì tí wọ́n máa ń dédé rò lọ́kàn wọn pé, ah, n tí mi dáàdì ń ṣe yìí, àwọn náà fẹ́ support, tí wọ́n ń fún yín ní àwọn owó yẹn, kí ni èrè tirú wọn?
Ah, èrè pọ̀ rẹpẹtẹ fún wọn lọ́run àti nínú ayé yìí, torí pé ẹsẹ̀ Bíbélì kan náà mọ̀ ń lò wípé fífúnni á fi fún wọn náà pẹ̀lú. Ọkàn wọn dẹ̀ máa balẹ̀, wọ́n á dẹ̀ mọ̀ wípé àwọn ná owó àwọn sí ibi tó jẹ́ wípé ó ní èrè fún wọn ní ọ̀run àti ní ayé. Wọn mọ̀ bẹ́ẹ̀, wọ́n ó láyọ̀.
Wọ́n ń ṣe síbi Wọ́n ń ṣe síbi tí wọn ò ti retí pé kí ẹnìkan ó wá.
Àwọn náà ó dẹ̀ máa ráàánú. Rárá o.
Sàwọn
Àwọn tó dẹ̀ ń ràn wá lọ́wọ́ àti ẹ̀mọ̀ wọn rí, àti ẹ̀mọ̀ wọn rí rárá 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 ni. Ah, odidi màlúù, kò sí oṣù kankan mọ́ pa màlúù mi. Màlúù dẹ̀ máa tóbi gàràgàrà ni. Màlúù dẹ̀ kó máa fẹ́ tóbi bí 1 million, bí ₦1 million. À á pa, gbogbo àwọn èèyàn wa máa rí. Bàbá ti pa, àwọn náà la máa pa, àwọn èèyàn wa náà làwọn náà máa sóúnjẹ, àlọ́ máa sáfà, máa ṣe gbogbo everything. Bàbá tó tán àti tí ń pariwo àti ìràwọ̀ ẹ̀bẹ̀ látàná ní sí pé ẹ jọ̀ọ́ o, a nílò eléyìí, a nílò eléyìí o, ẹ dákun, ẹ ṣàánú wa o.
Àwọn dídùn ọlọ́rẹ.
Àwọn onídùú ọlọ́rẹ, account number, wọ́n wọ account number, wọ́n fi sí.
Ó dáa, àdúgbò pọ̀ lọ́wọ́ yín nítorí àsìkò tí ò bá wá ṣọ̀rẹ́. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí àtòkọ ilé iṣẹ́ ìránṣẹ́ yín, ẹ sì lè fàdírẹ́sì náà kún.
Ah, orúkọ mi ni Prophet John Ogundele, Recreation World Apostolic Church, Mountain of Rest, orí òkè ìsinmi. A wà ní Abúlé Ẹ̀gbá ní nọ́mbà 24 off Ọláníyì Canal ní Oko Ọba, Lagos.
Tó, Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Àmọ̀rírì ìfẹ́ tẹ́ ní síkànnì Yorùbá Gidi TV tẹ́ fi ń wò ó ní gbogbo ìgbà. Ẹ pín fídíò yìí kó rìn jìnnà dọ́dọ̀ àwọn tó yẹ kó dé.
Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, gbọ́pẹ́ wa o. Adúpẹ́, àyìn ọ́, àtúndórí ọ̀fẹ́ àti lè gbóhùn sí orí afẹ́fẹ́. Ọ̀rọ̀ náà tó ti jáde yóò so èso ìyè lọ́kàn ọkùnrin àtobìnrin, àtọmọdé àti àgbàlagbà. Jẹ́ ká ara àánú gbà. Ibi tó jẹ́ pé àwọn èèyàn ti nílò àtúntò àti àtúnṣe, jẹ́ kí wọ́n ṣe àtúnṣe àti àtúntò ayé wọn. Ọ̀rọ̀ lórí àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n pera wọn ní ńlá tó jẹ́ pé kékeré ni wọ́n, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, ṣí wọn níyè kí wọ́n mọ̀ wípé nǹkan ti bàjẹ́ jìnnà. Ohun tó sì ti bàjẹ́, bó ṣe máa di àtúntò, jẹ́ kí wọ́n fààyè sílẹ̀ lórúkọ ti Bàbá àtọmọ àti Ẹ̀mí Mímọ́. A lè tún gbàdúrà náà fún àwọn tó jẹ́ pé wọ́n ń ràn wá lọ́wọ́ ní àgbáyé, tí wọ́n fi owó wọn sílẹ̀ láti máa fi bọ́ ọkùnrin àtobìnrin tí wọn ò tiẹ̀ mọ̀ rí, tí ò ń ṣe ìbátan wọn tàbí ènìyàn wọn. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo ní o san fún wọn nílọ́po ọgọ́rùn-ún. Má jẹ́ kí àjálù ó jálù wọn, ibi má jẹ́ kó wọnú ayé wọn lọ. Ohun tí wọ́n ń ṣe nínú ayé yìí, jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí gbèrè ẹ̀ nínú ayé yìí lọ síjọba Ọlọ́run, torí pé Bíbélì mi wípé ẹnikẹ́ni tó bá bu omi kọ́ọ̀pù kan tó bù ú fún ẹlòmíràn ní orúkọ ọmọ ẹ̀yìn, wípé láti inú ayé yìí yóò máa gbèrè ní ọgọ́rọ̀ọ̀rún. Jẹ́ kó ṣe ṣe bẹ́ẹ̀ fún wọn ní orúkọ ti Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Mo sì gbàdúrà fún iléeṣẹ́ yìí náà bákan náà, iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ wá wa lẹ́nu wọ̀, tán fi àkókò wọn sílẹ̀ yẹ kí iléeṣẹ́ wọn kó máa gbòòrò sí i, kó sì máa tẹ̀síwájú. Kánú Ọlọ́run kó bá wọn, kó máa bá wọn ní gbogbo ìgbà. Àkóbọ̀dẹ̀ ní dọ́dọ̀ wọn rárá rárá o. Ìjákulẹ̀ kò ní kàn wọ́n, kò ní kàn ọmọ, kò ní kàn aya, kò ní kàn lé wọn. Bọ́n ṣe ń jáde, bọ́n ṣe ń wọlé, Ọlọ́run máa bá wọn jáde, kó máa bá wọn wọlé. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín Jésù.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289.
95364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady, káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.